Mi ò délẹ̀ elg frontal ni òun nìyí, ṣẹ́ ti rí? Òun ni mo dé. So ẹ̀yin tẹ́ bá nídẹ̀ láti fi dé fìlà, láti fi wé gèlè, ẹ kàn sí mi. Ó wà lóríṣiríṣi. Òótọ́, ó ti fẹ́ẹ̀ tán because àwọn èèyàn ti ọ̀dẹ̀, àwọn èèyàn gan ló jẹ́ kí n rà wá. So àwọn èèyàn dẹ̀ ti, àwọn tó ti béèrè tí mo sọ fún pé má worry, má worry, mo ti settle everybody. So ìtókù, ẹ̀yin náà tètè wá ra tí kò tó tán. Now, nígbà tí awuyewuye ọ̀rọ̀ ìbẹ̀rẹ̀, tí Àáfà Súnà tó gbé voice note ti Saheed Òṣùpá àti ti Májàsọ́lá, ó gbé síta, a lot of people condemn reaction Àáfà Súnà, including me, wípé no, èèyàn tó bá ti ń báyọ̀ ṣọ̀rẹ́, tó bá ti lè fi ijọ́ kan báyìí record ẹ̀, that means pé o ti ń prepare ọjọ́ ìjà síwájú. Ẹ gbádùn mi, ìjà ò tí ì dé, ìwọ gangan ti ṣe kí ni? O ti ń ṣa ohun ìjà jọ, o ti ń ṣa nǹkan ogun jọ. Ohun tó bá ti wá mú ẹ tó ti ṣe bẹ́ẹ̀, má jẹ́ kí n tàn ẹ́, kò sí bí wà tẹ́ni yẹn ṣe lè ṣọ̀rẹ́, ẹ má padà jà. Ìjọ tó bá ti lè record ọlọ́rọ̀ ẹ àbọ̀ ọ̀rẹ́ ẹ tó ti ń record ẹ̀ sílẹ̀, gbà wípé ìjọ yẹn ló ti ṣí ilẹ̀kùn ìjà fún Sátánì láti wọlé wá da àárín yín rú. Tí a bá kọ́ tẹ́lẹ̀ wípé wà tẹ́ni yẹn máa jà, ìjọ tó ti bẹ̀rẹ̀ sí ní record ẹ̀, ìjọ yẹn ló ti ṣílẹ̀kùn sílẹ̀ fún ìjà láàrin wa tiẹ̀. Nítorí pé kí ni? Sátánì máa ń wá irinṣẹ́. Ohun tó ti mú ẹ tó ti record yẹn, ó ti jẹ́ kí Sátánì mọ̀ wípé ìwọ ti ní irinṣẹ́ lọ́dọ̀ kó wá lò ó, dẹ̀ máa padà dárí yín rú ni. Ẹ lọ kọ́ sílẹ̀, èèyàn tó bá ti ṣe bẹ́ẹ̀, kó jẹ́ ẹni tó ti wò pé tí ayé bá ń jẹ́ ayé, tí ọ̀run jẹ́ ọ̀run, ìwọ àti ẹ ò lè jà láéláé. Ìjọ tó bá ti lè record ẹ̀ lẹ́ẹ̀kan, bóyá ẹjọ́ sọ̀rọ̀ àṣírí, ó wá record ẹ̀, áìdá ó rò wípé kó má bàa gbàgbé ló ṣe record ẹ̀, ọba kan ohun tó ti mú ẹ tó ti record ẹ̀ yẹn, ó ti ṣílẹ̀kùn jà sílẹ̀. Sátánì yẹn máa wọlé sáàrin yín, kò sí nǹkan tó lè ṣe àfi tó bá yètè delete ẹ̀. Now, gbogbo wa bọ́ síta, a condemn nǹkan tí Àáfà Súnà ṣe. Ẹyẹ yìí o, mo fẹ́ kẹ́ ṣe ẹ̀ ṣó yìí o. Bí mo ṣe máa ń sọ lórí péjì mi kan lórí YouTube, which is Lady K Ìfẹ́ Olúwa YouTube page, pé mo fẹ́ ká máa kẹ́kọ̀ọ́ ni. Ṣẹ́wọ́n mi social media, tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ bó ṣe máa jẹ́ èèyàn tí wàá ga nínú ayé, tí wàá mọ̀ pé yes, o ò ṣìrì wá sáyé, o ráyé wá, lọ́kọ̀ lórí social media, especially Facebook. YouTube fàájì ni, fàájì kápá depression ní YouTube wà fún. Lọ sórí Facebook kó lọ kọ. Òun ni mo ṣe máa ń gbé àwọn program kan látòrí Facebook. Kì í ṣèmi ni mo ṣe wọ́n o, but máa pick ẹ lọ sórí page mi yẹn pé káwọn èèyàn fi kẹ́kọ̀ọ́ bẹ̀. Àwọn tí wọ́n lọ sí Facebook kọ́ lè mọ tó ń ṣẹlẹ̀ pé ayé pé méjì. Ìwọ tó bá tún wá fẹ́ ní láárí, lọ sí Facebook. Ìwọ tó bá tún wá fẹ́ ṣe ìdàkejì tí í ṣe orí burúkú, kọ́ lọ má jà ṣorí burúkú, lọ sí Facebook, wàá rí choice ẹ níbẹ̀. Nígbà tí Àáfà Súnà ṣe nǹkan tó ṣe, gbogbo wa bọ́ síta, a ní nǹkan tí Àáfà Súnà ṣe ò dáa. Ẹ rí pé mi ò ṣe program ju ẹyọ kan lọ lórí ọ̀rọ̀ yẹn tí mi ò fi sọ̀rọ̀ mọ́. Lẹ́yìn yẹn, Àáfà Súnà sọ̀rọ̀, bàbá Kéwúgbàgòdì wá jẹ́wọ́ àgbà tó fẹ́ kí ayé dáa, wọ́n parí ìjà. Ibi tí mo fẹ́ ká ti kẹ́kọ̀ọ́ rèé o. Ẹ̀yin tẹ́ ń wò mí, ìwọ̀nba ẹ̀yin tẹ́ bá wo program yẹn, jọ torí Ọlọ́run, ẹ kẹ́kọ̀ọ́. Mo kẹ́kọ̀ọ́ nígbà tí mo rí fídíò tí Àáfà Súnà ṣẹ̀ṣẹ̀ tún release. Mo tún sọ pé yes, ara tí mo máa sọ ni pé ayé wà, ayé àti ẹ wàá fọwọ́ ara ẹ bá tiẹ̀ jẹ́ tí ò bá ṣọ́ra. Ayé á dẹ̀ tún tiẹ̀ wàá tún jẹ́ èèyàn, ò ní taṣọ àgbà mọ́lẹ̀. Ayé lọ́pẹ̀ bẹ́ẹ̀. Ó mà ṣe o. Bàbá Kéwúgbàgòdù gbégbèsè láti jẹ́ kálàáfíà jọba láàrin Saheed Shittu, ẹ mo ní Saheed Shittu, Saheed Òṣùpá àti Àáfà Súnà. Ẹ̀yin tẹ́ bá mọ Àáfà Súnà, ẹ bá mi tag ẹ. Àáfà Súnà máa ń pè ní ọmọdé tí ò máa yé, tó ẹ̀ṣẹ̀ fẹ́ rí fìrìfìrì ayé báyìí. Kọ́ lọ́ má jò bá ayé lọ. Ọmọdé lèmi náà, kọ́ lọ́ má jẹ́ rí fìrìfìrì ayé o débi tí máa bá ayé lọ. Ṣùgbọ́n Àáfà Súnà, bó ṣe lóun rí pẹ̀lú àwọn èèyàn, òun ń gbọ́ orin Saheed Òṣùpá, òun máa ń kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ Saheed Òṣùpá, kò mọ ayé, ó ṣẹ̀ṣẹ̀ wá rí ayé báyìí. Kọ́ lọ́ má wàá jẹ́ káyé bá tiẹ̀ jẹ́ ní ìkóríta tó dé yìí. Mo wá fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ bá wá wo prógrámù yìí, kẹ́ wá fi tiẹ̀ kẹ́kọ̀ọ́, kẹ́ fi kọ́gbọ́n. Nígbà tí bàbá Kéwúgbàgòdù gbégbèsè, bàbá yẹn parí ìjà.
Àáfà Súnà bọ́ sórí social media, ó bẹ King Saheed Òṣùpá, ó bẹ Oríyọmí Hamzat, ó bẹ bàbá mi Kọ́lá Olóòtú, ó bẹ olóyè Májàsọ́lá bàbá mi, ó bẹ everybody wọn. Bàbá Kéwúgba Gold, wọ́n ṣèṣe bàbá. Ẹ bá mi hashtag bàbá Kéwúgba Gold, torí mo sì ń gbé case kan bọ̀ wá bá wọn. Mo dẹ̀ fẹ́ kọ́ yanjú ẹ̀ fún mi. Mi ì dẹ̀ ní pé wọ́n lábẹ́ aṣọ, social media ni màá gbé wá. Mi ì ní pé wọ́n kọ́nà, èmi ò pé yàn kọ́nà, mo bàjẹ́ mi mọ̀ yàn pé kọ́nà, orí social media ni màá gbé wá. Mo dẹ̀ fẹ́ kọ́ yanjú ẹ̀ fẹ́mi náà. Ẹ bá mi sọ bẹ́ẹ̀ fún wọn. Tẹ bá mọ bàbá, tẹ bá l'access sí wọn, ẹ bá mi ránṣẹ́ yẹn sí wọn. Bàbá yẹn wá dìde, wọ́n ṣeṣẹ́ akọni. But to my surprise, a kò bẹ̀rẹ̀ sí ní rí lórí social media tí àáfàá Súnà sọ wípé àwọn ọlọ́pàá wọ́n lọ lé òun, wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ́. Ibi tí mo fẹ́ ka ti kẹ́kọ̀ọ́ nìyẹn. Àáfàá Súnà kò ní làákàyè, kò mọ ayé, ó ṣẹ̀ṣẹ̀ rí ayé ni. Ayé àti ẹ̀pà tó bá ṣọ́ra, ayé á sọ fún ẹ pé wá, ó bá mi láyé ni o, ojú ọ̀nà rẹ o. Meanwhile, ẹni sọ fún ẹ pé o bóun láyé ni, ojú ọ̀nà ni, inú igbó ló ń tiẹ̀ lọ, inú igbó ló ń tiẹ̀ lọ. Ọmọ ní ọgbọ́n ọlọ́gbọ́n lèèyàn fi ṣọgbọ́n, kì í ṣe gbogbo ọgbọ́n ọlọ́gbọ́n lèèyàn fi ṣọgbọ́n. Kéèyàn kan wá wò sùsù, kó wá lóun fẹ́ fi ọgbọ́n àáfà Súnà yìí, òun fẹ́ fi ọgbọ́n ẹ̀ ṣe ọgbọ́n, ṣọ́nítàn wọn kò ti ṣiṣẹ́ láyé ẹ̀ pẹ̀lú tó ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí sí, because mo wo bó ṣe fẹ́ bọ́ nínú case ṣá, mi ò mọ̀. That is why tí mo ṣe wá ganu sí nírọ̀lẹ́ yìí wípé kájọ fi ṣe kíni, kájọ fi kẹ́kọ̀ọ́. Nobody is perfect, nobody. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́. Bíbélì gan sọ, ó ní ẹ ti ara igi ọ̀pọ̀tọ́, ẹ ti ara igi ọ̀pọ̀tọ́ kẹ́kọ̀ọ́, ẹ ti ara àáfà Súnà ẹ fi kẹ́kọ̀ọ́, kẹ́ fi kọ́gbọ́n. Nígbà tí àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní lé àáfà Súnà kiri, tó lọ sílé ẹ̀, tó lọ sọ́fíìsì ẹ̀, àáfà Súnà owó kan padà sí ọ̀dọ̀ Saheed Òṣùpá àti àáfà Àmì Ọlọ́run wípé àwọn ni ó ń ṣiṣẹ́ yẹn. Nígbà tó release fídíò yẹn, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àtijọ́ tí zeti òun àti olóyè versus Òṣùpá ti bẹ̀rẹ̀ ni mo ti ń follow ẹ̀, mo ti follow ẹ̀. Àwọn tí bá fẹ́ wo program wọn níbi tí máa ń ṣí ẹ̀ sí sọjọ́ tọkàn mi bá kàn ti lọ sára wa, màá kàn lọ click síbẹ̀ ni màá fi lọ wo program wọn. Mi ní ṣẹ̀ṣẹ̀ máa wá wọn kiri lórí Facebook. Ẹ lè fi yẹn náà ṣọgbọ́n o, ẹ̀yin tẹ́ bá nìdí ẹ̀. Mo wá wo program yẹn, bó ṣe sọ wípé àwọn ọlọ́pàá wọ́n lọ sí ilé òun, àwọn ọlọ́pàá wọ́n da àwọn ọmọ òun láàmú, ó lọ sọ́fíìsì òun. Mo wá lọ ka comment, mo wá rí comment àwọn onílàákàyè èèyàn. Kálẹ̀mí àti ẹ̀ bá jọ́ lọ́rọ̀ ni màá pè pé wá comment èèyàn mẹ́ta yìí lọ fi ṣe làákàyè. Àwọn ẹni yẹn wá kọ síbẹ̀ fún wípé tó bá jẹ́ wípé kì í ṣe Saheed Òṣùpá àtàmì Ọlọ́run ló fẹ́ fọlọ́pàá gbé ẹ̀ ńkọ́? Ẹ wo irú àwọn ọmọ ìjọ kìíní àná tó ń bú olóyè. Ṣé mọ̀ pé àwọn ọmọ yẹn tó bá kó sọ́wọ́ ní that movement, olórí ara wọn náà sọ wípé olóyè ló ṣiṣẹ́ yẹn. Meanwhile, olóyè ò ní mọ anything. Òun ló ṣẹlẹ̀ sáfà Súnà báyìí. Àwọn èèyàn ń kọ́ sí comment section fún ká ní wípé ó jẹ́yàn tí ó máa ń follow comment. Bí mo ṣe wà, mo máa ń follow comment o. Tí bá ṣe program kan tó bá hit, mi ní kúrò níbi comment seconds, ìṣẹ́jú ìṣẹ́jú. Tí bá tají lọ́gànjọ́ òru, tí bá ṣe náwó mú fóònù mi lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, mo ń lọ wo comment ni. Látara pé kí ni mo fẹ́ wo nǹkan táwọn èèyàn fẹ́ sọ síbẹ̀ fún mi, tí máa ṣe kí ni, tí máa fi kẹ́kọ̀ọ́. Ẹ káàbọ̀ sórí ètò tí mo máa fi kẹ́kọ̀ọ́. Ẹ yé yàn, ẹ jẹ́ ká máa learn, ẹ má yẹ ká learn in a hard way. Àwọn mẹ́ta wọ́n drop comment yẹn síbẹ̀ fún wípé now òun sọ wípé ṣé Saheed Òṣùpá jẹ́ Ọlọ́run ni? Ṣé Àmì Ọlọ́run jẹ́ Ọlọ́run ni? Kí ló tún fẹ́ gbà lẹ́yìn ẹ̀bẹ̀? Gbogbo ìgbà yẹn kò tí ì release next video tó padà ṣe tó wá fi wá ba ayé rẹ̀ jẹ́, because to me, pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ sí, ó ti ba ayé rẹ̀ jẹ́, ó ti forfeit. Ọlọ́run nìkan, ìkúnlẹ̀ abiyamọ, ẹlẹ́dàá àwọn ọmọ ẹ̀ àti tìyàwó ẹ̀ ní kókò kò yọ. That is why tí mo ṣe ní ká wá kẹ́kọ̀ọ́ ẹ̀fẹ̀ ìkọ́gbọ́n wípé tó bá jẹ́ wípé ẹlòmíì tí wà tí ẹ ti níjà ló ń fi ọlọ́pàá lé ẹ kiri kọ́, because ọlọ́pàá tó lé ẹ kiri ọ̀rùn wọn rò wípé à nítorí lágbájá báyìí la ṣe fẹ́ wá arrest ẹ. Ìwọ ní sọ̀rọ̀sọ̀rọ̀ ní ẹ. Bí mo ṣe wà ní Canada lẹ́nìí, tí bá gbọ́ pé wọ́n kọ petition against mi, wàhálà, mi ò lè mú anybody. Ṣe mo reason? Èmi náà mọ̀ wípé yes, mo ti ṣe sálára, mo ṣe sájèrò, mo ṣe sọ́lọ̀gùn léèlà. Ó dìgbà tí mo bá rí solid evidence wípé bí báyìí ni petition yẹn ti wá kí tó sọ pé àwọn báyìí ló kọ. Mo kàn lè wá bọ́tà kí ní ẹ̀yìn èèyàn, mo máa rí nǹkan o. Ìjọba Canada wọ́n máa sọ báyìí báyìí pé ọkọ̀ kankan against mi o, ṣùgbọ́n mi ì tí mẹ́ni tó kọ. Bí mo ṣe máa sọ nìyẹn. Mi ò ní sáyìn wò pé bóyá ọba kan tí mo ṣe program fún reset, bóyá òun ló kọ. Bó ṣe jẹ́ pọ̀ sọ àtòrú lèmi àtolúwo Tí Canada yìí sì ṣe jẹ́lé Olúwo, wàhálà mi nígbà pé bí Olúwo ló kọ́, nítorí pé kí ni? Mo mọṣẹ́ tí mò ń ṣe. Mo mọ̀ pé mo ta sálára, mo ta sájẹrò, mo ta sọ̀rọ̀gùn léèlà. Mi ní ìrò bẹ́ẹ̀ láíláí. Ìgbà tí mò ń ṣe àwọn program lọ́balọ́ba tó le fún àwọn ọba kìíní, kejì, kẹta, ó ṣe mo mọ̀ pé yes. Ìjà wo mo kàn jòkó sí kọ̀ọ̀rọ̀ yàrá mi, mo kàn ń ràrò jinlẹ̀, mo wá fún ara mi ka iye ọba tí mo ti ṣe program fún. Mo ló ga ọ̀, ìwé mi náà ti gbìyànjú díẹ̀ lẹ̀ Yorùbá yìí. Anyway ṣá, lẹ́sẹ̀kẹsẹ̀ náà mo tún jọ́ jàrá mi pé anyway ṣá, kó lè dáa ni. Kì í ṣe pé mo mọ̀ọ́mọ̀ tẹ̀ sí wọn lójú, wọn hùwà tí ò dáa ni. Mo dẹ̀ fẹ́ deliver àwọn èèyàn from the bondage ni mo ṣe ṣe. Hello, yeah, mo ti kí ló sọ? Mi ò mo wà lórí live program ni, mo wà lórí live program ni. Má ọ̀rẹ́ àwọn èèyàn gbọ́ ẹ. Ó ti rí message tí mo send sẹ́? Ah, mo ti send message sẹ́ ìgbà tí mo pè é pé ẹ tó gbé. Ìyẹn ní báwo ni iṣẹ́ lè ní. Ẹ lọ wo message ẹ, máa wá rí nǹkan tí mo send sí ẹ níbẹ̀. Mo nílé ni kó máa lọ direct ni mo sọ síbẹ̀. Lọ́wọ́ bẹ̀ wá gbọ́ nǹkan tí mo sọ síbẹ̀. Ìyẹn ní ẹ̀ẹ̀kejì, pálásà MP tó gbélé mi lọ́wọ́. Ẹ wá gbé property yẹn, ẹ bá gbé tọ̀dọ̀ mi o. Mi ò rí lo. Mo wà lórí program báyìí, mi ì MP lò. Ẹ kí ló sọ? Ok, ó yá, bá gbé MP mi. Ó dáa, ó ṣe ọkọ mi. Lóun ti gbọ́ láìfà ọmọ mi ò lé lóun ti gbọ́, wá gbé kọ́ mi fún mi. Ṣé ìgbádùn mi? Mi ò ní ìrò wípé èèyàn kan ni ẹ̀yà ibi tí mo sọ̀rọ̀ dé. So èmi náà wá wò pé ah, ó ga, èmi náà má tètè gbìyànjú. Mo wá fún ara mi. That is why èmi máa ń ronú tí bá ṣe nǹkan, máa ń rò. Mo wá fún ara mi ka iye ọba tí mo ṣe ṣòfò. Ẹ rí pé mo sinmi lórí program ọba kí ló lóun jẹ́ yìí, ọba tí mo ṣe program recent. Kì í ṣe pé èèyàn kan ló ní ìdákẹ́ o. Àwọn èèyàn fún mi ní information, wọ́n fẹ́ kí n ṣe program fọba yẹn, but mo kàn jókòó, mo kàn kápẹ́ dúró ná. Ọba mélòó mo ti ṣe program fún nílẹ̀ Yorùbá tí mo dẹ̀ mọ̀ pé yes, program yẹn hit? Mo fún ara mi, mo kà á, mo wá wò pé jẹ́ kí n ṣìyí lẹ̀ fún ọba yìí. So gbẹ̀yìn tẹ́ ẹ expect pé kí n kọ̀yà fún yín lọ́dọ̀ ọba yẹn, ẹ má bínú. Kì í ṣe wípé bóyá wọ́n ti sáré wá bribe mi, because àwọn máa wò pé tó fi lè mú Lady K tí ò sọ̀rọ̀ bí àwọn tó ti pè lẹ́yìn náà. Èmi mo kàn fún ara mi wò pé àwọn ọba, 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 ṣó dáa ṣá? N tó dẹ̀ ń ṣe ni ò dáa, but ayé ò ní bá mi wò bẹ́ẹ̀. Kò wá sí bí mo ṣe lè wá máa ṣe program yẹn tó kí n jáde lọ́la fún ọba tí program ẹ̀ ṣì wà lọ́wọ́ mi, orúkọ ẹ ti pa mi lórí, tí ìyàwó ẹ̀ lọ lùyàn yẹn. Kí n jáde fọ́ba yẹn lọ́la, kí wá ṣe program, kó dijọ́ kejì kí wọ́n lọ competition against mi ní Canada. Mi ní ever go lẹ́sẹ̀kẹsẹ̀ pé ọba yẹn ló ṣiṣẹ́ yẹn. Mi ò ní rò, nítorí pé kí ni? Mo mọ iṣẹ́ tí mo ń ṣe lórí social media, mo mọ ibi tí mo ti ta sí, ta sí, ta sí, ta sí. Mi ní ever suspect anybody. Tí anything bá ṣẹlẹ̀ sí ọ̀tá mi ní Canada, kí ìjọba Canada pè mí pé ta ni mo suspect, wàláì mi ní dárúkọ ọba kankan. Wọ́n ní mi suspect anybody because I'm a free person. N tí máa sọ nìyẹn. Mo ń sọ eléyìí ká fi kọ́gbọ́n ni. Màá sọ fún wọn ni, màá ní free person ni mí, mi ò ní mind burúkú sí anybody. Ẹ̀yin ni kẹ́ ṣe investigation yìí, kẹ́ wá bí tí nǹkan yẹn bá ti ṣẹlẹ̀. Mi ò ro sí anybody. N tí máa sọ nìyẹn. Irú tí àáfà súnà Evelyn, welcome aboard, sir, tó gbọ́ wípé ọlọ́pàá lọ sílé ẹ̀, ọlọ́pàá lọ sọ́fíìsì ẹ̀, tó ti bẹ̀rẹ̀ sí ní point finger sí Saheed Òṣùpá àti Àmì Ọlọ́run. Ẹ wá wo àwọn èèyàn tún wá ń ta lólobó wípé tí ò bá ń ṣe àwọn méjèèjì ńkọ́, ṣe jẹ́jẹ́, wọ́n ti bẹ́ẹ̀ bẹ̀ wọ́n, but kò ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ wípé èmi ni, ẹ̀yin yẹn máa wo, tó bá jẹ́ pé ìgbésẹ̀ tí mo sọ pé màá gbé bí yóò make sense o. Irú ìgbà tó ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn tó ń ṣẹlẹ̀, tó dẹ̀ ń suspect Saheed Òṣùpá àti Àmì Ọlọ́run wípé àwọn ló bá ní case, ó ti ṣe apology video, ó mọ̀ wípé ó ti jẹ̀bi wọn for recording them, bringing out their conversation, telling the whole world pé tí anything bá ṣe é, kó hold àwọn méjèèjì yẹn responsible. Àwọn méjèèjì yẹn, ó ti fi nǹkan tí ò ń ṣe títí wọn gan kọ́ wọn lọ́rùn gẹ́gẹ́ bí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń ṣe. Ṣó lè ka èèyàn tó ti bú ni? Ó lè ká, ó lè ká. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa fi tó dúdú sínú, wá tún funfun síta. Ohun tó gbé inú wọn, ò lè expect ẹ̀. Wàá wò wípé ah, kódà ó ṣe ìgbà rántí pé wà tí wọ́n ti ní kátá mọ́. Ìjọ tó bá dẹ̀ máa yọ sí ẹ báyìí, ó máa ṣọ́ọ̀kì, á máa wò pé ah, láti gbọ́wọ́ sí gbọ́wọ́ pé kódà mi wàá tún máa fi Ọlọ́run tó dẹ̀ búra pé Ọlọ́run tó dá mi gbọ́, mi ò tiẹ̀ rántí mọ́ pé mi àtẹ́ni tiẹ̀ níjà yìí. Tẹ́ni yóò dẹ̀ máa padà wá gbẹ̀san. That is how people operate. Èmi tí mo jòkó yìí, mo máa ń ṣe bẹ́ẹ̀, mo máa ń ṣe kí n sòótọ́ fún yín. Ó lè ṣe nǹkan fún mi 5 years, 10 years, màá ignore, máa wù ẹ́. Tó bá fẹ́ yín sí mi, màá fẹ́ yín sí ẹ. Ohun tó bá dẹ̀ mú mi ṣe bẹ́ẹ̀ fún ẹ, mi ò jẹ̀bi ẹ. Mo dẹ̀ nífẹ̀ẹ́ jù. Èèyàn tí bá nífẹ̀ẹ́ jù ni mo máa ń ṣe bẹ́ẹ̀ yẹn fún. Tí n bá ti lè nífẹ̀ẹ́ jù, Ọjọ́ bá ti ṣe fún mi, bí mo ṣe fẹ́ràn ẹ ni mo ṣe máa bẹ́ẹ̀ jà. Máa wá máa wọ ẹran, wàá rò gbégbé tirégbé gbérégbè. Ẹ̀yin tẹ́ bá ti mọ̀ wípé ẹ ti ṣe fún mi rí, ẹ gbọ́ dáadáa lẹ́nu mi lénìí. Ìyẹn 20 ọdún gbóná nínú kúlà. Ìjọba máa ṣe báwo, máa shock pé ọ̀rọ̀ àti how many years ẹ wá máa ka ọpọlọ. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sẹ́yìn ọ̀kan lórí social media. Mo forúkọ bò láṣìírí. Ìjọ tí mo lanu mi sọ fún pé wá, gbogbo eré tó ń bá mi ṣe kò ní ìtumọ̀ láyé mi àti ẹ̀ ò lè ṣe. Ó shock ẹ̀ lára wa tajọ ṣe Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation mọ́ sí. Ó shock ẹ̀ pé pẹ̀lú gbogbo nǹkan tóun ti ṣe fún mi, mo ní rọ́, ohun tó ṣe fún mi ó kọjá ohun tí máa forgive. Èèyàn tó bá ti ń wá ẹ̀mí èèyàn, mi ò lè forgive èèyàn bẹ́ẹ̀ láyé mi. Máa yà mọ̀ máa wù ẹ́ báyìí. Ìjọ tó lọ bá wá ní wàá gbà ṣe ń jẹ wàá gbà, but màá mọ̀ pé yes, mi ò jẹ̀bi ẹ̀. Tó jẹ́ pé anytime tá a bá jọ wá fẹ́ dálẹ̀, tá a fẹ́ jọ túṣà, ìwọ gan á máa sọ fáyé pé ìwọ ló jẹ̀bi Lady K, pé ṣùgbọ́n ò mọ̀ tó máa tó yìí. That is me. Mélòó mélòó àwọn èèyàn bẹ́ẹ̀ nínú ayé. Àwọn ẹlòmíì wà, wọ́n tún worse ju èmi lọ. Àbí mo parí ẹ̀yin tẹ́ ẹ wọ́ mi? Ẹ kẹ́kọ̀ọ́, ẹ fèyí kọ́gbọ́n. Àwọn ẹlòmíì wà, wọ́n worse burúkú burúkú jù mí lọ. Ibi tẹ́mi ní ti tẹ̀mí dé yẹn, ibẹ̀ ni tẹlòmíì ti bẹ̀rẹ̀, ó wá tún wá gba master degree níbi ká níyàn sínú fọ́pọ̀lọpọ̀ ọdún. That is life. That is why èèyàn gbọ́dọ̀ máa fọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n ní gbogbo ìgbà. Ọgbọ́n lọ́gbọ́n tó bá fẹ́ fi ṣọgbọ́n náà, wá tún wá farabalẹ̀, wá wò dáadáa kó tó lò, kó má jọgbọ́n tó máa padà kó bá ẹ̀. Afásúnà bọ́ síta, o gbọ́ wípé ọlọ́pàá wá ẹ, o gbọ́ wípé ọlọ́pàá lọ lé ẹ, o ò mọ ibi tó ọlọ́pàá ti wá. O bẹ̀rẹ̀ sí ní fi allegation kan àwọn tó ń bẹ̀ bẹ̀bẹ̀ wípé kọ́rọ̀ yẹn lè tán. O bẹ̀rẹ̀ sí ní point finger sí wọn wípé àwọn ni wọ́n rán ọlọ́pàá sí ẹ. Tó bá jẹ́ èmi lòun ni nírú ìkóríta yẹn, ọ̀dọ̀ bàbá Kéwúgba Gold ló yẹ kó sá lọ padà. Ọ̀rọ̀ ẹ̀ bá má débi tó dé lọ́jọ́ tòní. Nígbà tó rí pé àwọn ọlọ́pàá wá ẹ, tí ò dẹ̀ suspect èèyàn kankan mọ́ ju Àmì Ọlọ́run àti Saheed Òṣùpá lọ, ó yẹ kó padà sọ́dọ̀ ẹni tó lè gbé dìde láti wá peace. Ló yẹ kó padà lọ, kó wá dọ̀dọ̀ bàbá Kéwúgba Gold pé tó bàbá mi, ẹ máa gbà mí, ọ̀rọ̀ tí mo rò bẹ́ẹ̀ ti bá mi parí, ọ̀rọ̀ yóò máa parí, nǹkan báyìí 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 ni mo mà tún là kọjá. Kí bàbá wa wò pé ah, ṣé Saheed lè ṣe bẹ́ẹ̀? Ṣámi Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀? Ó dáa, ó tún kù nìbọn ró bẹ́ẹ̀rù bá kọlẹ̀ tó kókè, ó níbi táwọn àgbàlagbà tún gbégbà. Tó bá jẹ́ pé àáfàá Súnà gbé irú ìgbésẹ̀ yẹn ni, tí kì í bá ṣe wípé àparí inú ẹ̀ tó fẹ́ bà tòde ẹ̀ jẹ́, ẹ àparí inú ẹ̀ tó fẹ́ bà tòde ẹ̀ jẹ́, tó bá gbé irú ìgbésẹ̀ yẹn lọ bá bàbá Kéwúgba Gold padà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ yẹn, bàbá Kéwúgba Gold, ó dá mi lójú pé àwọn náà wò pókè, tó bá jẹ́ bẹ́ẹ̀, màá yan àwọn èèyàn kúra. Àbí kí wọ́n fún ara ẹ̀ tẹ̀ wá sọ fún wọn pé bàbá ẹ jọ, ọ̀rọ̀ tẹ́lẹ̀ bá mi parí tó tún wá dológun àfọlọ́pàá wà ní kiri, ẹ bá mi tún wá àwọn àgbàlagbà kúnra láti bí àwọn méjèèjì yìí, ẹ pè wá pọ̀ kí n bẹ̀ wọ́n, kí n dọ̀bálẹ̀ síwájú àwọn méjèèjì, kí n bù wọ́n lẹ́sẹ̀ sùn. Bàbá Kéwúgba Gold máa gbé ìgbésẹ̀ yẹn. Ìbá mọ̀ wípé kì í ṣe páyé fẹ́ bà tòun jẹ́. Ẹ wo bó ṣe mú sọ́wọ́, bó ṣe fọwọ́ rẹ̀ ṣera ẹ̀, but kò gbé ìgbésẹ̀ yẹn. Instead of that, kí ló ṣe? Ó bọ́ sórí social media. Ó fẹ́ lo power of social media, power of social media. Tó bá rò bí o fẹ́ lò ní ìkórìtà mi, ìwọ ló máa padà affect, ìwọ ló máa padà affect. Number one, kò sí ẹni náà láyé yìí tó lè bá àmì Ọlọ́run ṣe ẹ mọ́lámì Ọlọ́run, sorry, àáfàá Súnà ṣe mọ́ tó lè finú tán. Yes or no? Ẹ̀yin èèyàn, ẹ sọ̀rọ̀ náà. Ohun tó lè múru Saheed Òṣùpá tó sọ̀rọ̀ ẹ̀ di ìbákà tó ń kà fún ẹ, tí kò wo level, kò wo anything, kò wo pọ̀ lówó, kò wo pọ̀ jámọ́ kankan nínú ayé, ó stoop so low láti sọ̀rọ̀ ẹ̀ di ìbákà fún ẹ, ó ka gbogbo ayé ẹ̀ fún ẹ. Kí ló fi sọ? Ó record ẹ for so many years, ó gbé wá sórí social media. Wá sọ fún mi, ta tún lo onítàn mọ́ ní ayé tó fẹ́ bẹ́ẹ̀ ṣe tinútinú mọ́? Kó bá rẹ̀. Point one, point one.
Rẹ̀ babẹ̀ jẹ́ finally. Ẹ gbọ́ mi, ibi tó ti wá àlàáfíà tí kò tí ì rí àlàáfíà yín ti Facebook, ẹ bá wa tap, ẹ bá wa tap, ẹ bá mi double tap, ẹ bá mi tap tap tap. Ẹ jọ, ẹ bá mi tap, ẹ bá mi tap, ẹ bá mi tap, ẹ bá mi share, ẹ bá mi share. Mo fẹ́ ẹ̀bẹ̀ yín, gbogbo péjì mi lọ́kùnkùn ti bàjẹ́. Bí bá ṣe program sí agídíladẹ̀ fi réyàn wò wá, ṣùgbọ́n mi ò bínú. Ẹni bá ń fi owó monetization tó fi ṣoríire, tó fi ń jẹun, òun ló lè bínú. Mi bínú. Iye èèyàn tó bá wò mí kọ́ lọ fàlùbáríkà sẹ́yìn. Tẹ́ bá fẹ́ screen record, tẹ́ bá fẹ́ gbé sí YouTube yín, ẹ free free, ẹ gbé program mi, ẹ jọ̀wọ́ lọ́dọ̀ títí yín. Mi ò bínú. Ìwọ̀n bẹ̀yìn tọ́lọ́ ní kẹ́ máa wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share. Ṣé ń gbọ́ mi? Kò wá ṣe yẹn, ó wá bọ́ sórí social media, ó rí ní rí wípé tóun bá tiẹ̀ fẹ́ wálẹ̀, òun nìkan kọ́ lòun máa wálẹ̀, òun máa mú yàn dání. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Alẹ́ mi ti kẹ́kọ̀ọ́ tó pọ̀ gan lórí social media. Ẹ gbọ́ mi, ẹ̀kọ́ tó pọ̀, mo fẹ́ kẹ́yìn náà fẹ́ yìí kọ́gbọ́n. Ọ̀tọ̀ lẹni tí wàá bá jà, ọ̀tọ̀ lẹni tó máa fi fake ID máa attack ẹ̀. Ẹni tó bá jà gan kò rí tiẹ̀ rò wà láìtàláì, ọ̀rọ̀ ẹ kò tiẹ̀ mú yẹ débi yes yes létí ẹ̀. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé ìwọ ò mọ̀ wípé wọ́n ń bínú ẹ̀, ìwọ ò mọ̀ wípé wọ́n ń wá ẹ, wọ́n dẹ̀ ń wá ẹ kó ṣubú ni, tó wà níbì kan tí wọ́n wá opportunity bí tó máa gbà wọlé sí ẹ lára láti jẹ́ níyà. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nu ayé yàbí kì í ṣẹlẹ̀? Ẹ bá ń kọ sí comment section. Ó ń ṣẹlẹ̀. Gbogbo rírí ayé tèmi ti rírí nìyẹn. O ò bú wọn, o ò ṣẹ̀ wọn, ṣùgbọ́n wọ́n wà ṣubú ẹ̀. Nígbà tí àáfàá àsúnà tó gbọ́ wípé ọlọ́pàá lé kíní kan kíní kan, kí ló ṣe? Ó bọ́ sórí social media, ó tún wá pariwo Saheed Òṣùpá. Ẹ wá wo ibi tọ́rọ̀ wá gbà bẹ́yìn yọ. Ó lóun ti bẹ Saheed Òṣùpá, bàbá Kéwú Gbàgbọ́dù ti bóun bẹ Saheed Òṣùpá, ó ti bẹ àmì Ọlọ́run. Ọ̀tọ̀ ló ju update gbogbo bó ṣe ju update yẹn, mo rí update yẹn, mo dẹ̀ wọ́n báyìí pé, ah, bàbá yóò ti máa yé, bàbá yìí dẹ̀ fẹ́ kó sí páńpẹ́ ayé ká lèmi àti ẹjọ́ lọ́rọ̀ ni wàláì máa pè. Mo ń wo bó ṣe ju update wípé ṣé wọ́n jọ́ lọ ni, mo ń wo báyìí pé bàbá yìí dẹ̀ fẹ́ kó sí páńpẹ́ ayé, àfìgbà tó dẹ̀ kó sípò. Ó wá ju update, ju update, ju update. Ó rí pé update yẹn ò rìn, àwọn èèyàn ò máa wọ́ọ̀dì Saheed Òṣùpá, wọn ò máa wá àmì Ọlọ́run. Ó kúkú wá bọ́ síta, ló wá release next video. Ìjọ tí máa wo fídíò yẹn láàárọ̀ kùtùkùtù báyìí, mo sùn, mo jí, mo náwó mú fóònù, mo ní yé, àfìgbà tí pápẹ́ burúkú yìí mú bọ̀bọ̀ yìí. Ó wá release voice note tó burú jáì ju àkọ́kọ́ tó release. Ó release the first one, ayé bá ẹ wí, oyún onúgan bá ẹ wí wípé, "Why do you do this?" Ó wá tìtorí wípé àwọn ọlọ́pàá kan threat ẹ, ó mọbi tó ti wá, ó wá ní Saheed Òṣùpá àti àmì Ọlọ́run ni. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá gbé ìmíì ní tó gbé síta yẹn, ó burú jáì. Ẹ mọ̀ kéèyàn dẹ̀ máa wò báyìí, kéèyàn dẹ̀ máa gbọ̀n. Bóyá torí èmi ní ẹ̀rí ọkàn nìkan ṣe máa ń tètè ká mi lára, I don't know, because that very day, mi ò ní parọ́ fún yín, ọ̀tá mi fẹ́ lè ya wèrè nínú ilé pé kí ni bọ̀bọ̀ yìí release. Mo jí, mo dẹ̀ ń pòyì nínú ilé báyìí pé, what? Ta ló ó release irú nǹkan tó release? Ó release ẹ̀ látara wípé o ò ṣèwádìí bóyá àwọn pípọ̀ ìlú ọlọ́pàá lé àbá àwọn kọ́, o kó sí trap pápẹ́ ayé. Ẹ wá wo ẹni tó bá titi ẹ̀ jẹ́ lórí social media, Saheed Shittu. Saheed Shittu ló fọlọ́pàá wá kiri, tó dẹ̀ wá sí social media, tó lámì Ọlọ́run, àmì Ọlọ́run tó ti bẹ̀, bàbá Kọ́lá Olóòtú ti bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, ẹ ò kí láti pé Májàsọ́ láti bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, bàbá Akéwúgbà Gòdì ti bẹ́ẹ̀ bẹ̀ wọ́n. Àgbọ̀n kankan láti ọ̀dọ̀ àwọn méjèèjì. Wọ́n ní tí apá ò bá ṣe ṣán, èèyàn sì kà sórí pátápátá. Ò ní move closer to them, you will dey on your own lane, wàá máa bá titi ẹ lọ ni. Know that wípé ẹjọ́ ṣe mọ́, àlàáfíà máa dẹ̀ jọba. Ṣe rí àwọn ogun kan wà, èmi máa ń sọ fún àwọn èèyàn, tó bá lòun sàsí mi, òun wà ṣubú mi, ẹjọ́ ló máa ń bóògùn wò. Ìwọ bóògùn rojọ́, jẹ́ kémi bá a dániwáyé tó ṣẹ̀dá èmi àti ògùn yẹn, jẹ́ kémi bá a rojọ́, káwá wo tó máa ṣiṣẹ́. According to him, ó ló ó proof fún wa wípé yes, àmì Ọlọ́run olóògùn ni, ó máa ń ba tèèyàn jẹ́. Saheed Òṣùpá ti sọ bẹ́ẹ̀, ó gbé voice note síta, ó wá ń jẹ́ kó yé wa wípé nǹkan tó ń ba òun lẹ́rù nìyẹn. Wáì tí wò wá máa fi ẹjọ́ sùn Ọlọ́run, ṣe bó ló lọ́lọ́run. Nǹkan kan ṣe mí resent. It's still part of question. Ẹ̀yin yàn, ẹ kẹ́kọ̀ọ́ ṣẹ́rí, bóyá very soon Máa padà sórí program mi tí mo máa ń ṣe tẹ́lẹ̀, tí mo kàn máa sọ true life story. Bóyá àwọn tí máa padà sí nìyẹn. Ẹ fi èyí kẹ́kọ̀ọ́, kẹ́ fi kọ́ gbọ́, ẹ fi kọ́ gbọ́. Throughout last week, ẹ rí i pé ohùn mi há bákan bákan bákan, ohùn mi ò déédéé há. Iṣẹ́ ni wọ́n dánwò lára mi. Ìjẹ́rí mi kí wá sórí social media kí wá ní ìwọ lágbájá ni mo ṣẹ̀ṣẹ̀ ṣe ṣóò burúkú kan fún, ìwọ ló ṣiṣẹ́ yẹn. I didn't do that. Mo kàn wá sórí kí ni mo lè ṣá continue, ẹ máa ta ọfà yín níṣò. Bible gan sọ ẹsẹ̀kẹsẹ̀, mo dẹ̀ quote Bible. Ọlọ́run kò sọ pé àní àdánwò. Tá a bá rí àdánwò, báwo la ṣe fẹ́ mọ títóbi Ọlọ́run? Ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ sí mi. I was even questioning myself and questioning my God wípé nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, tí àwọn èèyàn bá bá ìṣòro yẹn wá sọ́dọ̀ mi, spiritual, mo solve ẹ̀ fún wọn, tó dẹ̀ ní testimony, tó ní testimony. Mi ò lè káyé review testimony tí mo máa ní when it comes to spiritual aspects. Èmi fúnra mi dẹ̀ face nǹkan kékeré, mi ò dẹ̀ rí ṣe, mo dẹ̀ ń ṣe tara àtà. Mo bẹ̀rẹ̀ sí ní question náà pé kí ló ń ṣẹlẹ̀, ṣé báyé ṣe rí nì? Mo tún fi kẹ́kọ̀ọ́, ó fi alágbára. Mo máa ń sọ nǹkan kan wípé tí o bá ṣe mí níkà, ó fi ró mi ní agbára ni. Bí mo ṣe wà, mí ò ń dédé gbàwẹ̀, ṣùgbọ́n ọjọ́ tó bá ti ṣiṣẹ́ bí ẹ̀yin tẹ́ bá máa ń ṣiṣẹ́ yẹn kẹ́ lè mọ̀. Èmi ò ní ní mi ò ní sọ òun, kí ló kàn mí? Màá sọ síta kẹ́ lè mọ̀. Ìjọ bá ti ṣiṣẹ́ bí fún mi, ìjọ yẹn ni mo máa wọnú àwẹ̀ biribiri. Ṣọwárí ohun tó ṣe fún mi yẹn, màá ṣẹ́gun ẹ̀, màá tún wá fún mi lágbára sí i. Mi ò gba biribiri rí kọ́ lọ́ má tún fún mi ní agbára, ó máa tún ró mi lágbára kún agbára mi ní spiritual. Spiritual, ó máa tún fi kún fún mi ní tí bá máa fi gba ọjọ́ 3 mi yẹn, màá mọ̀ pé yes, Jésù lọ́ba. Mo tún ti ṣe kí ni, mo tún ti túra mi kì ní máa fi sọ wípé ẹ ṣe mí níkà, kẹ́yìn rò bí kà lẹ́ ṣe fún mi, oore lẹ fi ṣe fún mi, because tẹ́ ẹ bá ṣe fún mi, mi ní gbàdúrà, mi ní ṣe ohun tó yẹ kí n ṣe, mi ní pé bàbá mi lọ́run bó ṣe yẹ kí n pè tó. Ṣùgbọ́n when it comes to another people, I will call them. Èmi máa ń ṣe vigil, ṣe ṣògùn fáwọn client tèmi, kọ́lọ́n kó gbàdúrà wọn, ó dẹ̀ ń gbọ́. But when it comes to me, màá sùn falala, màá jí. Ṣùgbọ́n ọjọ́ tí n bá ti rí sáì pẹ́ títa mi lọ́fà, ìjọ yẹn ni mo máa bẹ̀rẹ̀ àwẹ̀ mi pé Olúwa, àwọn wèrè ti dé o. Mi ò kí n tó parí ẹ̀yẹ ìjọ tí n bá fẹ́ lọ, Ọlọ́run máa tún agbára mi ró. Màá mọ̀ pé yes, that is why I can face anybody. Káì jẹ́ kó máa fò lọ́sàn-án, máa face yẹn. That is life. O gbọ́dọ̀ ṣe kíni, o gbọ́dọ̀ wà very very careful. Ó jẹ́ kó yé wa pé ológun làwọn people yìí. Kí ló dé tí wọ́n sọ wípé ọlọ́run tọ́lọ́run ẹ̀yẹ ò dẹ̀ tó ẹ gbẹ́kẹ̀lé? Àfàsúnà, why tí Ọlọ́run yẹn kò tó ẹ gbẹ́kẹ̀lé, tó wá jẹ́ pé social media ló gbẹ́mí lé? Social media tó wá gbẹ́mí lé, á wá finish life ẹ̀. Ọlọ́run gá lòun ò mọ ẹ rí mọ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yẹ̀yàn? If I'm making sense, please let me see your comments. Ọlọ́run á lòun ò mọ ẹ rí mọ́ nítorí pé kí ni? O ti fi social media ṣe ìgbẹ́kẹ̀lé. Nígbà tí wọ́n fẹ́ mú mi lóhùn ní last week, last 2 weeks, ikọ́ ni mo kọ́kọ́ pè. Ṣé mo ti fògùn kọ́ mi yẹn nù? Mo lògùn kọ́ títí títí tí mo tún gbé sí ṣọ́ọ̀bù, mo mú títí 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 kó lọ bí eré bí eré, ohùn mi dẹ̀ lọ. Mo dẹ̀ tí n bá sọ̀rọ̀, tẹ́ bá gbọ́ ohùn mi pé mò ń sọ̀rọ̀ yẹn, gbogbo ẹ̀mí mi ni mo fi sọ̀rọ̀ ní gbogbo period yẹn. Àwọn èèyàn wá fún mi ní oríṣiríṣi, Lady K lókìní kan, Lady K lókìní kan. Mo wá lo gbogbo ẹ̀, mi ò tètè fura. Oh my God! Nóòtọ̀ tìgbà tó yíwọ́ tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní faint ṣeré sínú ilé ni mo ẹ̀ṣọ́ àwò pé ah, ẹ dúró, kí ló ṣe mí? Ṣé kọ́ dẹ̀ lélẹ̀ ìṣá? Ṣé ikọ́ dẹ̀ lè mú ohùn mi lọ tó tó ìṣá? Ṣé kọ́ dẹ̀ lè jẹ́ kó máa rẹ̀ mí wá láti inú? Mo ti rògùn, mo ti lògùn, gbogbo àwọn àsèpọ̀ táwọn èèyàn ní kí n sè, ginger, ọsàn wẹ́wẹ́, garlic, bá jẹ gbogbo, mo jẹ gbogbo, kò sí nǹkan náà. Mo tún soak ara mi sínú bath omi gbígbóná pẹ̀lú Epsom salt, Epsom salt oríṣi méjì pẹ̀lú that liquid something, mo gbàgbé orúkọ, ẹ̀yin tẹ́ bá mọ̀, tó máa wà nínú container blue yẹn. Màá tún soak ara mi sínú bath. Mo ṣe léraléra for good 3 days, omi gbígbóná burúkú burúkú. Ọmọ ni ò jẹ́ kí n bó lára. Síbẹ̀síbẹ̀ mo dẹ̀ ní ìjọ kan ni mo understand wípé wá, o ti gọra ẹ̀ ni. Mo rí wípé yes, mo ti gọ́ra mi. Mo ní yé mi láyé mi, mo dẹ̀ rẹpẹtẹ, wọ́n dẹ̀ mú mi báyìí. Ìjọ yẹn ni iyè mi ṣí wípé ah, ìwọ láyé ẹ, ó dẹ̀ ń lọ bí eré bí eré báyìí. Mo ní irọ́ awo tí gbọ́dọ̀ lọlé. Lèmi náà yíwọ́ padà fúnra mi pé okay, if that should be the case, ó yá. Within 3 days, ohùn mi padà, mo bẹ̀rẹ̀ sí ní get ara mi, àlàáfíà tó mi láyọ̀. Tí bá ti wá fẹ́ ṣe program, tí bá ti lè sọ̀rọ̀ báyìí, ohùn yẹn máa lọ ní straight. Mo wá sọ fọlọ́ pé Ọlọ́run, mi ò bá tèèyàn jẹ́ náà, mi ò ṣèwádìí ẹni tó ṣe fún mi di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Mi ò ní mò ń tọpinpin pé, ah, kí wàá máa crack ọpọlọ pé program ta ni mo bú o, àbágbàlá Gabriel ni àbí kíní kan ni. Mi ò ríro tèmi ní kí n gbádùn ayé ara mi padà. Mo dẹ̀ ṣe kí ni, mo gbádùn, mo bẹ̀rẹ̀ sí ní jiyàn tó gbá sí, mo wà òkè. Kí ló dé tí wò fọwọ́ tiẹ̀ Ọlọ́run táwọn bá lóògùn ìwò ṣe lọ́lọ́run? Ó wá fi social media àfàsúnà, ó fi ṣègbẹ́kẹ̀lé or anything. Ẹ ẹ̀yin tẹ́ ń blame mi wípé mo ṣe kíní kan, ihun tó jẹ́ kí àmì Ọlọ́run Saheed Òṣùpá kíní kan kíní kan, wà bẹ̀rẹ̀ sí ní ká gbogbogbò. At the end of the day, you finish your life. If you don't see èèyàn sọ fún ẹ wípé you have finished your life, you finish your life. Now, o label, you come to social media, o label àmì Ọlọ́run àti Saheed Òṣùpá pé tẹ́ni tí bá ṣe ẹ̀kọ́, hold one responsible. After your apology video, o tún come on social media again, àwọn people yóò sọ anything, ah, gbọ́n kankan from them. O tún wá síta, ó ní wọn ò gbẹ́ bẹ́ẹ̀, wọ́n fẹ́ pa ẹ́, wọ́n fẹ́ ṣe kíní kan, nǹkan támì Ọlọ́run ṣe rèé o, nǹkan tí Saheed Òṣùpá ṣe ní. O wá lọ mú fídíò támì Ọlọ́run fi ṣe wáàsí fún ìyá kan, o wá play ẹ̀ mọ́ voice note tí Saheed Òṣùpá tó ṣe kíní, tó record private conversation síta. Ó fẹ́ ṣe níṣe wípé kàkà kékun má jẹ sèse ká fi ṣàwàdànù, kàkà kí wọn nìkan dá foríko, Saheed Òṣùpá àtàmì Ọlọ́run náà máa di ọ̀tá for life. But look at you today, ibi tó fojú sí ọ̀nà ògbàbẹ̀. Ẹ̀yẹ́ yọ gbogbo ọlọ́pàá lé, ọlọ́pàá lé wà láìtàláì, àwọn people yóò mọ anything pẹ̀lú Saheed Shittu ló finish ayé ẹ̀. Má fojú di èèyàn pé kó lè bá tiẹ̀ jẹ́, má fojú di èèyàn pé kó lè mú ẹ. Tí ò bá rí ẹ mú spiritual, ó lè mú ẹ physical. Ìwọ ni kò mọ nǹkan tó ń ṣe. Ẹ fi èyí kọ́gbọ́n. Ó wá bọ́ síta ń sìn gbogbo effort bàbá Kéwúgba Gold wípé kálàáfíà lè jọba, effort bàbá Kọ́lá Olótùú wípé kálàáfíà lè jọba, ó dẹ̀ fúnra ẹ àparí iṣu inú ẹ tó fẹ́ bá tòde jẹ́, ó dẹ̀ waste gbogbo effort yẹn lórí àìlè ní sùúrù, kó rò síwájú, kó rò sẹ́yìn kó tó ṣe, lórí wípé ó fi social media ó fi ṣègbẹ́kẹ̀lé, ó bà yí ara ẹ jẹ́. The second voice note tí Saheed Òṣùpá tí máa release, ó bad, kì í ṣe ohun tó yẹ kó release, ó gbé síta. Now ẹ wá wo outcome ẹni tó fọlọ́pàá lé. Ẹ wá sọ fún mi, nígbà tó bọ́ síta lé nísìn, tó wá sọ ẹni tó fọlọ́pàá lé, ibo ni bàbá Kéwúgba Gold fẹ́ fojú sí mọ́? Bàbá Kọ́lá Olótùú bọ́lá fẹ́ fojú sí? Ìwọ fún ara ẹ, ṣé ò ti bá yí ara ẹ jẹ́ finally? Tí Saheed Òṣùpá bá ṣẹ̀ṣẹ̀ wá gbé ìgbésẹ̀ sìn póun fẹ́ arrest ẹ̀, ṣáma ní kó má arrest ẹ̀? Tí àmì Ọlọ́run bá gbé ìgbésẹ̀ wípé òun fẹ́ arrest ẹ, my dear brother, ò lè bọ́ ń bẹ́, ó máa arrest ẹ lọ́ọ̀ni. O ti rúfin jìnnà, òfin fi àyè gbẹ́ ẹ́. Tí o bá defame character èèyàn níta, kó bọ́ síta, kó lọ tender apology. After that apology, irú nǹkan bẹ́ẹ̀ yóò gbọ́dọ̀ repeat ara ẹ̀. Ká má wá sọ wípé òfin ò fàyè gbà kó record private conversation. Gbogbo ẹ̀yin bàbá bàbá, I want you people to learn from this guy. I want you people to learn. Hello? Eh? Àwọn àbúrò ẹ̀ wà nílé, wọ́n ti sùn nìyẹn, wọ́n ti sùn nìyẹn. Ẹ jọ̀ọ́, one minute. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ má bínú gbogbo lé, ẹ má bínú, ẹ má bínú. So àlàyé tí mo ṣe lọ, ẹ wá jẹ́ ká gbọ́ ẹni tó ń fọlọ́pàá lé, tó dẹ̀ ti bọ́ sórí social media. Ó ṣe lákọ̀ọ́kọ́, àwọn èèyàn sọ fún ẹ pé ohun tó ṣe ò dáa, ó bẹ̀bẹ̀, ẹni bí ẹni, èèyàn bí èèyàn, bàbá Kéwúgba Gold tún bẹ̀ bẹ̀bẹ̀, o ò ṣe sùúrù, ìjà ń gbénú ẹ, o ní weapons voice note lọ́wọ́, voice note tó yẹ kó wò ó dáadáa wípé tó bá gbé síta, òfin ò fàyè gbà á. Ẹ gbọ́ mi, ṣẹ́rí bí Nàìjíríà ṣe corrupt tó, Nǹkan tí Nàìjíríà ò fi báyọ̀ ṣeré, private conversation kẹgbẹ́ síta, òfin Nàìjíríà dúró sórí ìyẹn, kò yẹ ẹ̀wọ̀n ọdún 7 bọ́dún 5 lọ́pẹ̀. Ó wá gbé síta láì ṣe wípé Saheed Òṣùpá mọ̀ sí, láì lè ní sùúrù, kò tiẹ̀ tún wá gbé ìgbésẹ̀ lẹ́ẹ̀kejì láti lọ bẹ̀bẹ̀ lẹ́ẹ̀kejì. Ẹ gbọ́, láti lọ bẹ̀bẹ̀ lẹ́lẹ́kejì, láti lè lọ bẹ̀ ẹ bàbá Akéwùgbà Gold pé àwọn tí ẹ bá mi bẹ̀, mò ń rí traces pọ́lọ́pàá yọ mí lẹ́nu, ẹgbẹ́ tó bá mi bẹ̀bẹ̀ lẹ́ẹ̀kan sí, kí bàbá yẹn gbé ìgbésẹ̀. The next thing, o bọ́ sí social media, o finish life ayé ara ẹ̀. Ẹ̀yin èèyàn, kẹ́kọ̀ọ́ látara guy. Tí nǹkan bá ń ṣèyàn, èèyàn gbọ́dọ̀ máa ní sùúrù. Sùúrù gidi lèèyàn gbọ́dọ̀ máa ní. Má máa sáré jàjà wìtìwìtì wìtìwìtì wìtìwìtì, má máa sáré jà ìjà wìtìwìtì. Tó bá fẹ́ jà, kókó wo dáadáa pé ṣé ti bá jàjà, ṣé máa jàre ṣá. Ohun tó gbé sí alákọ̀ọ́kọ́ tí gbogbo àwọn èèyàn sọ fẹ́ pé ha, offence burúkú lélẹ́yìí, ṣó yẹ kí o tún wá gbé ìmí síta lẹ́lẹ́kejì, kó wá máa sọ wípé ìwọ oníwọ̀n ní arrest ẹ o, ṣùgbọ́n kì í ṣe ìwọ nìkan ló máa arrest o. Tọ́lọ́pàá Saheed Òṣùpá bá ti arrest ẹ, wọ́n gbọ́dọ̀ arrest Saheed Òṣùpá náà. Bí ìwà Saheed Òṣùpá ò fọlọ́pàá lé ẹ. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ láti ẹnu àáfàá súnà. Pálapàla ìlú àpàlà, ẹ jẹ́ àfẹ́ ìkọ́gbọ́n o. Tí nǹkan bá ń ṣe ẹ, má sáré máa rò síyàn kan pé lágbájá ló wà ní ọ̀rọ̀ ayé ẹ. Lágbájá tó ronú wípé òun ló wà nídìí ọ̀rọ̀ ayé ẹ, ó lè má rí títí ẹ rò láti bí síbẹ̀ yẹn. Ìwọ ni kò ṣe kí ni, kó wá wọ̀rọ̀ kan fi ṣàdá ọ̀rọ̀ ayé ara ẹ. Ẹ jẹ́ àgbọ́rọ̀ láti ẹnu àáfàá wa, àáfàá súnà, ká gbẹ́ni tó fọlọ́pàá threat ẹ̀. Àṣírí ti tú síta báyìí sí. Ó yá. No, nígbà ìkọlá máa ti gbọ́. Ẹ bá mi pín ètò yìí síta yìí ti Facebook, YouTube, ẹ bá mi share, ẹ bá mi share. Ẹ̀yin tí TikTok, ẹ bá mi tap, ẹ bá mi tap. Ẹ jẹ́ àjọ fèyí kọ́gbọ́n. Ó yá. MP tó yẹ ká lò.
Tó ń lọ lórí ẹ̀rọ ayélujára, gbogbo ayé náà lórí gbogbo tó ń lọ. Wọ́n send invitation letter láti Alágbọ̀n police station. Wọ́n send ẹ̀ sí ọ́fíìsì mi ní ọjọ́ Wednesday. Yes, wọ́n send ẹ̀. Ìtẹ̀mí kan mọ̀ nínú ayé tá a wà ní wípé kí ẹ̀dá rántí ọjọ́ kan tí wọ́n fi òwò sí wa nímú, létí àti lẹ́nu. Tẹ́tẹ̀ ò ní lè gbápá, tí kò ní lè gbẹ́sẹ̀. Tí ẹ̀dá bá ti rántí ọjọ́ yẹn, a máa ṣe kíni? A máa bẹ̀rù àti bá tọmọlàkejì jẹ́ àti ṣe ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ níkà. Lórí ti invitation letter yẹn, àti wọ́n lọ́fíìsì, wọn ò bá mi, wọn ò bẹ́ nìkan kan bẹ́ẹ̀. Ṣé mo sọ fún yín pé mi ò sí around? Wọ́n lọ sí ẹnu ọ̀nà lé mi, wọ́n lọ fún àwọn security tó wà ń bẹ̀, wọ́n dẹ̀ tún send ẹ̀ sórí WhatsApp mi. Yes, ní ọjọ́ Wednesday. Tẹ́ ẹ bá rántí apology video tí mo ṣe pẹ̀lú bàbá Akéwùgbà Gold, ta ni ò jẹ́ kí apology video yìí ó ní value? Ta ni kò jẹ́ kó wà?
Ohun tí àáfà súnà fẹ́ sọ bíbáyìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, a wá síbí láti wá bú àáfà súnà, kákọ̀jọ fi kẹ́kọ̀ọ́, káfẹ́ ìkọgbọ́n ni. Mo fẹ́ kẹ́ bá mi di àárín yẹn mú dáadáa. Àáfà súnà ní ta ni ò jẹ́ kí apology video yẹn kó ṣiṣẹ́? Ṣé ẹni tóun dárúkọ ni àbí òun fúnra ẹ̀? Tó bá ní ta ni lọ́dọ̀ Lady K, èmi á sọ fún yín wípé òun fúnra rẹ̀ ni ò jẹ́ kí apology yẹn ṣiṣẹ́, ló bàtà yí ara ẹ̀ jẹ́. Nobody. Ẹ jẹ́ àmà gbọ́ lọ. Ẹ gbọ́ nǹkan tó sọ bẹ́ẹ̀ yẹn o. Ó ní ta ni ò jẹ́ kí apology video yẹn kó ṣiṣẹ́? Ẹ máa gbọ́ o. Ó yá.
Ta ni ò jẹ́ kí apology video yìí ó ní value? Ta ni kò jẹ́ kó wà accepted? Wàhálà tí bàbá wa Akéwùgbà Gold ṣe lórí pé kí ọ̀rọ̀ ìkólé tán pátápátá, kí wọ́n jẹ́ peacemaker láàrin gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀, ta ló wá jẹ́ kí wàhálà yẹn ó já sásán? Ẹ gbọ́ nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nínú fídíò yìí, torí lẹ́yìn ìgbà tí mo ṣe apology video tán ni wọ́n tún fi ọlọ́pàá wá mi kiri, tí wọ́n lọ arrest ọmọọṣẹ́ mi níbi iṣẹ́ mi. Lẹ́yìn ìgbà yẹn lèmi náà ṣe wàá rí sí fídíò ọwọ́ mi. Ìjẹ́ yìí mọ iye ọdún tí fídíò yẹn ti wà lọ́wọ́ mi, tí mo ti ń sun ẹkún àsunsínú, tí mo ti
Ẹ gbọ́ statement tó sọ. Ó ní ìjẹ́ ẹ̀yin mọ iye ọdún tí fídíò yẹn ti wà lọ́wọ́ òun? And as at last year, ìwọ àti Saheed Òṣùpá dẹ̀ ṣì jọ wà papọ̀. Ó dẹ̀ ti ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ against ẹ̀, wípé ó ti wà lọ́wọ́ ẹ ti pẹ́, ó sọ ẹkún àdásùn sínú yẹn is an excuse tí kò wọlé. Ìwọ tó lè gbé nǹkan bẹ́ẹ̀ yẹn sọ́wọ́, ìwọ fún ara ẹ mọ ohun tó fẹ́ fi ṣe ni. Laughter àti fídíò yìí ti wà lọ́wọ́, according to you, ó ń lọ lé Saheed Òṣùpá, ó mọ ibi tó ń gbé, ó mọ ibi tó ń sùn sí, ó ń lọ sí outing pẹ̀lú ẹ̀, ẹjọ́ oúnjẹ, ẹjọ́ mu. There is one video tó jẹ́ wípé Saheed Òṣùpá fẹ́ jẹun gan, ṣe ṣíṣe kan nínú compound Saheed Òṣùpá, ìwọ ló lọ gbóúnjẹ tí Saheed Òṣùpá fẹ́ jẹ. Bẹ́ẹ̀ yẹn, ṣé Saheed Òṣùpá lè ro kàn wípé ikú pa ni èèyàn ni? Ìwọ ló lọ bá gbé oúnjẹ tó fẹ́ jẹ, tó ń gbé wọlé lọ, tí Saheed tẹ̀lé lẹ́yìn. Mo rí fídíò yẹn lórí social media. Ìwọ dẹ̀ ti ń kó irinṣẹ́ ìjà jọ. Ṣẹ́yìn tó bá arrest Alfa Suna, ó deserve ẹ̀. Màá kàn fẹ́ kẹ́ everybody wá ká kẹ́kọ̀ọ́. Èmi náà gbọ́n o, kọ́lọ́n kó jẹ́ agbọ́n ni. Ẹ jẹ́ ká fèyí kọ́gbọ́n. Ó yá, à ń gbọ́, à ń gbọ́.
Fídíò ọwọ́ mi, ìjẹ́ yìí mọ iye ọdún tí fídíò yẹn ti wà lọ́wọ́ mi, tí mo ti ń sun ẹkún àsunsínú, tí mo ti ń pa á mọ́ra, tí mi ò rẹ́ni tí màá ro tèmi fún?
Torí wọ́n sọ pé àròkàn àròkàn ní máa ń fa ẹkún àsun ìdákẹ́ wà. Tí kì í bá ṣe ọlọ́pàá tí wọ́n fi ń wá mi kiri ló jẹ́ kí n release fídíò yẹn kẹ́ mọ́.
Ṣé ẹ gbọ́?
Ṣe aláṣẹ dúró torí àwọn èèyàn tó sọ káàkiri pé àáfàá sún yẹn, kí ló fẹ́?
Tí ó bá ń ṣe ọlọ́pàá tó fi ń wá òun kiri, òun ò ní release fídíò yẹn. Ìjẹ́ ìwọ ti wádìí ẹni tó ń fi ọlọ́pàá lé ẹ kiri? Ẹ̀yin mummy mi, ẹ wá ra frontal. Ẹ̀yin tẹ́ bá nídìí frontal, tẹ́ máa fi dé fìlà, tẹ́ máa fi wé gèlè, òun ní ó mú yes dákú. Ẹ wá rajà. Fìlà náà wà, gbogbo ẹ wà lóríṣiríṣi, irú torí mi náà wà. Ẹ fìlà wà, aṣọ wà, gbogbo ẹ wà, African food, gbogbo lòwò ní Lady K African Store. Ìjẹ́ ìwọ tó pínpín ó wádìí ẹni tó fẹ́ arrest ẹ̀? Ìjẹ́gbà tí wọ́n rí traces yẹn, ìjọ padà lọ sọ́dọ̀ ẹni tó bẹ̀ bẹ̀bẹ̀ wípé, "Bàbá mi, mo mà tún ti dé, ẹ mà gbà mí, ọ̀rọ̀ tẹ bá mi yanjú kò máa yanjú, nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀"? Kò ṣe yẹn o. The next thing, ó fi social media tó máa bá ayé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì jẹ́, tó sì máa tuntun ayé ẹlòmíì ṣe, ó fi ṣègbẹ́kẹ̀lé. Ó wá social media, ó wá pọ̀tọ̀ owó ẹ̀lẹ̀, ó ti wá pọ̀tọ̀ owó ẹ̀lẹ̀ tán sìn. Ó ti wá jájọ lójú. Ṣé bàbá Kéwú gba Góòdì lè bá rú ọmọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ mọ́? Ṣé bàbá Kọ́lá Olóòtú lè gbẹ̀bẹ̀ rú ọmọ bẹ́ẹ̀ yẹn mọ́? Olóríire alálùbáríkà ẹni yìí wo ló lè bá rú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣe mọ́? Tinútinú, ẹ̀rín òkèèrè, ẹ̀rín ọ̀kan, òun lọ́kẹ̀dẹ̀ máa rí sí nísìn. Wọn ò lè bá a ṣe mọ́ láyé àti láyé. Ó ti di ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ òun ló dà. Ó yá, à ń gbọ́.
Èèyàn tó sọ káàkiri pé àáfàá fún ẹ, kí ló fẹ́, kí ló tún fẹ́? Ṣèbí wọ́n ti bá wọn parí, ó ti sapology video, ó tún lọ release fídíò míì. Nítorí ọlọ́pàá tí wọ́n fi ń wá mi kiri ni mo fi release fídíò mi o. Àmọ́ ta gangan ló wá wà nídìí ọ̀rọ̀ yìí? Ẹ gbọ́, ilé ayé yìí, kí ẹ̀dọ́ sáà máa rántí ọjọ́ àti sùn. Invitation letter tí wọ́n send sí mi lórí WhatsApp ní ọjọ́ Wednesday, mo kà á. Nígbà tí mo kà á tán, mo rẹ́rìn-ín báyìí. Ẹ̀dá ni má léèyàn, ṣùgbọ́n tó bá ti ní Ọlọ́run ọba, ó ti tán. Mo send ẹ̀ sí lọ́ọ̀yà mi, mo ní kóun náà ó wò ó nífọkànsí wípé ká gbáradì láti lọ bá sí Alágbọ̀n police station. Nígbà tá a wò sọ́tún, tá a wò sósì, ẹ jọ̀ọ́, ta ni ẹni tó kọ petition against mi? Wọn ò fi sínú invitation letter.
Ṣé ń gbọ́ o?
Ta lẹni
Ẹ bá mi ṣe ètò.
Wọn ò fún invitation letter.
Tó bá jẹ́ mò ń bú èébú sí ni tí mò ń ranjú fìfìfì, èèwà ti kún bí.
Invitation letter sáǹjẹ̀nu ni.
Èmi ò lè jà wọ́n tó ṣe bí ó ṣe jà.
Àmì anybody Petition against me tí wọ́n fi invite mi.
Owó mo fẹ́. Owó.
Ààrí nínú invitation letter. Gbogbo ọmọ Nàìjíríà, iná ilẹ̀ ń wò yẹn, iná ẹ̀ wò sẹ́rù kọ ẹnìkan bẹ́ẹ̀, kò sóko ẹnìkan bẹ́ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, àròsọ kan, àròsọ sí. Ok, ẹ jẹ́ ká ṣe òdọ̀nà. Ọ̀yá lọ́yà, ẹ̀yin náà kọ lẹ́tà padà sí police station yẹn ipe ta ni ẹni tó kọ petition against client òun, ìyẹn àáfàá súnà, sáfẹ́fẹ́ ni, ṣé ẹranko, sáǹjẹ̀nù ni?
Ṣẹgbọ́ṣẹ́?
Káàánú lè pìpì ara wa.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣẹgbọ́ṣẹ́? O ò mọ ẹni tó kọ petition, ó dẹ̀ wá sí social media, ó wá pariwo wípé Saheed Òṣùpá àtàmì Ọlọ́run ni wọ́n fẹ́ arrest ẹ̀. Ṣé wọ́n jẹ́ bí Ọlọ́run ni? Ó bẹ̀rẹ̀ sí ní ju update, òun pa àṣàmọ́ oríṣiríṣi mọ́ wọn. Tẹ máa wáyé lóde. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ o, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́. Orí inú wa kò ní bá tòde wa jẹ́ o. A ní fi ọwọ́ ara wa, a ní fi ṣera wa. Ẹ wo bóun ṣe ṣe rẹ̀ báyìí. Nígbà tó ti wá defame àwọn ẹni ẹlẹ́ni tán, tó ti sọ oríṣiríṣi nípa wọn tán, ó ṣẹ̀ṣẹ̀ wá gbé lọ́ọ̀yà tí ẹ dìde kó lọ bẹ́ẹ̀ ṣèwádìí ẹni tó kọ lẹ́tà, ẹni tó kọ petition against ẹ̀ lóde. Ẹ jẹ́ a gbọ́ o. Ṣẹ́rí àbámọ̀ ó máa ń gbẹ̀yìn ọ̀rọ̀ ni, kò ṣáájú. Ọlọ́run ò ní jẹ́ kábàámọ̀ kó gbẹ̀yìn ọ̀rọ̀ ayé wa. Àbámọ̀ ti gbẹ̀yìn ọ̀rọ̀ àfàsùn náà báyìí. Ṣẹ́rí ẹ̀yin tẹ̀dẹ̀ máa ń sáré lé olówó. Ah, mo dúpẹ́ bọ́lá ń ṣe dá àyọ̀ká. Ìyá mi ò lówó, bàbá mi ò lówó, ṣùgbọ́n mi ní ṣẹ́rú olówó. Ẹ́ ah, olówó ni lágbájá. Ah, ẹ kọ́ tẹ̀lé mọ̀ pé èmi náà mọ̀yàn, kọ́ lè mọ̀ pé mo bá lágbájá ṣe, kọ́ lè mọ̀ pé mo bá tàmẹ̀dù ṣe. Èmi Àyọ̀ká ṣá, wàláì, tèmi àti President Bọ́lá Ahmed Tinubu tí a bá jọ jẹ́ ọlọ́rọ̀ lénìí, tí mo ní access sí wọn, wàláì tàlàyé, ẹ̀ ní rí níta, ẹ̀ ní rí níta, ẹ̀ chachachacha, ẹ̀ ní rí. Àfi tó bá fẹ́ kẹ́ mọ̀ wípé Lady K wà pẹ̀lú àwọn. Ṣé wá rí àìwá ní rí níta mi yẹn, kì í ṣe pé mo fẹ́ máa yọ nǹkan jẹ lábẹ́lẹ̀ o. Máa fi gap lẹ̀ sáré mi àti wọn. Mi ní ṣẹ́rú olówó. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń fẹ́ ṣẹ́rú olówó, gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbẹ́kẹ̀lé olówó pé dandandandan mo gbọ́dọ̀ là látara lágbájá, olówó ni, olókìkí ni, ọlọ́rọ̀ ni. Hey, àánú yín máa ṣe mí o, àánú yín máa ṣe mí o. Ẹ fẹ́ ikọ́gbọ́n o. Má wá olówó kiri. Ìwọ fúnra rẹ ni kò ṣe kíni, kò wá gbogbo ọ̀nà bí ìwọ fúnra rẹ ṣe máa là. Má rò wípé ah, jẹ́ ìfèèyàn mímọ̀ ṣọ̀rọ̀. Èèyàn mímọ̀ tó fẹ́ fi ṣọ̀rọ̀ máa padà kó bá ẹ, irú bó ṣe kó bá àfàsùn náà. Èèyàn mímọ̀ tó fi ṣọ̀rọ̀, ó máa padà kó bá ẹ bó ṣe kó bá àfàsùn náà. Má gbára lólówó. Olówó tó fẹ́ ṣàánú fún ẹ, àwọn, excuse me, ẹ má bínú, àwọn olówó kan wà, wọ́n fẹ́ ṣe àánú fún ẹ kó lè di ẹrú. Ẹ mọ bí tí mo tuntun ti kẹ́kọ̀ọ́ dáadáa ṣá lára látara wípé àbọ̀ lówó ṣe kò lọ títí, olórí kò lọ títí.
Ẹ̀yin tẹ́ bá wà bí, tẹ́ bá mọ̀ ìyá yẹn, ara wọn ni mo tuntun ti kẹ́kọ̀ọ́ dáadáa. Olówó á fẹ́ máa control ayé ẹ, olówó á fẹ́ máa tì ẹ́. Ìwọ tó bá ní à godmother, godfather, godmother, ó máa fẹ́ máa lù ẹ́ nílòkulò, á fẹ́ máa tì ẹ́, á fẹ́ mọ gbogbo àṣírí ayé ẹ, á fẹ́ kó máa sin òun, á fẹ́ máa rán ẹ níṣẹ́ ibi. I should pick you up. Who is this? Àgbọ́yé Olúfimọ́ one. I don't know this person. A lot of people ti send friend request. Mi ìfẹ́ gbà àwọn èèyàn sókè ni, ìfẹ́ gbà àwọn èèyàn sókè ni. Who is that? Where is that person? Ẹ ríṣẹ́ request ti pọ̀ jù, mi ò rí yín o. Ẹ tẹ̀ sínú àwọn request tí mo rí. Bá gbà àwọn èèyàn sókè, sọ máa distract mi ni. Will you please resend your request? Ó lè wá sókè, màá lè pick you up. I don't know the person ṣá. Ẹ gbọ́, ó máa padà yẹ lówó sílẹ̀. Máa ní olówó níra ẹ, ara ẹni kò ní kí wọn náà jẹ́ èèyàn, jẹ́ èèyàn fún rárá ẹ. Olówó máa fẹ́ máa rán ẹ níṣẹ́kíṣẹ́, olówó á fẹ́ máa lò ẹ́ nílòkulò. Why don't you believe in yourself? Why believing in another person? Why do you think pé dandandandan mo gbọ́dọ̀ là látara lágbájá? Why do you believe pé ah, lágbájá ló gbọ́dọ̀ fi mọ̀ pé yes, èmi náà léèyàn? Bí mo ṣe wà, mi ò léèyàn, ọ̀nà mo ní. Òótọ́, with the situation of Nigeria, it's good to ní èèyàn, but tó bá tún wá ní èèyàn, má misuse èèyàn tó bá tún wá ní. Ẹ káàbọ̀ sórí ètò. Yes sir. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ send request, ẹ má bínú. Yes sir. Àtàárọ̀ nìyẹn.
Ọpọlọ yóò níjọba.
Àmín Ọlọ́run.
Èmi ò ní dàrú.
Àmín.
Àdúrà yẹn àgbà lágbára lọ.
Àmín.
Ètò náà ní dàrú mọ́ yín lọ́wọ́.
Àmín Ọlọ́run.
Ṣe rí gbogbo tẹ̀ ń sọ látàárọ̀, ọ̀rọ̀ ni. Àmọ́ ṣe rí tó jẹ́ olórí ibi, ẹni tí tiẹ̀ ti bàjẹ́, àwọn olóòtú jẹ́ ká bá ṣe.
Àmín Ọlọ́run, àmín, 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 àṣẹ Èdùmàrè.
Ṣe rí bọ̀bọ́ yìí, ẹsẹ̀ rẹ̀ tí rín, ó wá lọ́mọ tó wúwo. Kò wá mọ̀ yìí pé láti jẹ́ kó rí nǹkan tó wúwo yẹn wọ́, ó gba ìfarabalẹ̀, kì í ṣe pé ó jà pàtì lẹ́ẹ̀kan náà. Tó bá lóun fẹ́ jalè nǹkan náà, ẹsẹ̀ ó yọ mọ́ nǹkan tó wúwo yẹn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rẹ̀ rí. And the fact is that ṣe rí bó ṣe wà yẹn, ó láwọn tó ń trigger ẹ̀ pé mọ ojú lọ mú wẹ̀yìn. Kò sì mọ̀ pé àwa tó ń bá kú àṣẹ bá kó wàhálà. Ẹ gbọ́.
Àgbọ́yé.
Ẹni tó ń jẹ́ Olúfimọ́, ẹni tó wúwo ni. Olúfimọ́ wúwo gan fa. Olúfimọ́ ṣe kí ni? Ó wúwo gan. Àwọn àdé nígbà nísìnyí, àìsàn oníwàhálà o, àìrẹ̀ ti ṣe bàbá jẹ́jẹ́. Ẹ gbọ́ sẹ́.
Àgbọ́yé.
Tó ṣé gbogbo nǹkan tó ń ṣe yìí báyìí, ó kàn ń dààmú ara ẹ̀.
Ó ti pọ̀ jù.
Pé ó ń wá update by fire by force, ó ń wá trading. Tẹ bá ṣàkíyèsí báyìí tí wàá ipá àtà ń ṣe live, tẹ bá ń sọ̀rọ̀ nípa ẹ̀, content creator ò lè rò tó mélòó lẹ́ni tó sọ̀rọ̀ nípa ẹ̀? Kò sí.
Kò sí o.
Content creator ló sọ̀rọ̀ nípa ẹ̀ tó post ẹ̀ síta? Àwọn àdúgbò kò sí.
Àgbọ́yé, bàbá mi.
So bọ̀bọ̀ yìí, ó ń wá trending ní by fire by force, ó ń wá trending. So trending tó dẹ̀ ń wá yẹn dẹ̀ ní báyìí sí, ọ̀dọ̀ tiwa kọ́ ló máa wá sí. Lóòótọ́, Ọlọ́run wà pẹ̀lú bàbá. Bàbá tó dẹ̀ jẹ́ mentor sí wa sí ní báyìí sí, bàbá yìí ó jẹ́ pé ó jẹ́ ẹ̀kọ́ tẹ́ pé ó tètè máa ń kọ́ ibodì mọ́ra. Ṣé gẹ̀ẹ́sẹ̀ báyìí?
Àgbọ́yé.
Tẹ́ pé tó bá ti lè rí èèyàn kan láàrin ìṣẹ́jú 2 báyìí, ó máa sáré kó mọ́ra ni pé ah, ẹni ti di èèyàn mi, ó ti di èèyàn mi. Ṣé gẹ̀ẹ́sẹ̀ báyìí? So if not so, bàbá ò lè dédé máa sọ̀rọ̀ fún èèyàn bẹ́ẹ̀ tá má máa pé ọpọlọ rẹ̀ sún ẹ̀yìn díẹ̀. Ṣé ti understand? Nǹkan tó rí jẹ́ kó ọ̀rọ̀ rí bó ṣe ló ṣe lóun rí nìyẹn. If not so, gbogbo lè tó ń sọ yìí, agbára rẹ̀ ò ká. And tó má dẹ̀ bá tẹsẹ̀ bọ́ tán, ẹyẹ ló bá tán lọ́wọ́ tí àwọn adìẹ bá tẹsẹ̀ bọ́, yóò bá yí iṣẹ́ kan náà. Wàláì tàláì. Wàláì.
Ẹ ṣeun, bàbá mi.
Ọlọ́run ní dáa láàmú. Ṣe rí, tá a bá ní kí a mọ sọ̀rọ̀ rẹ̀, ọ̀bọ yẹn, ọ̀rọ̀ rẹ̀ ò tó sọ, nítorí pé we have a lot of things to do. Ọ̀gá báyìí nísìnyí, ó ń lọ travel. Báyìí nísìnyí, ọ̀rọ̀ rẹ̀ lóye ká máa sọ lọ́wọ́, ká máa sọ lọ́wọ́. Tó jẹ́ mentor sí wa fún bàbá àgbàlagbà, ó wà wá kí.
Ẹ ṣé, bàbá.
Ó ń lọ ó ń.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ̀yin èèyàn mi, ṣe ń gbádùn wa o? Ẹ bá mi share ètò, ẹ bá ń share, ẹ bá ń share, ẹ wá máa gbọ́ níṣó. Ọlọ́run máa mú mi, àmì má fà mí fáwọn tó máa mú mi. Ọmọ aráyé wọn ò láròjì, wọn á ní ṣe bí àwí fún kò gbọ́ ni. Kí n mọ ẹni tó ní owó jùlọ ní ayé yìí, má fi gap sílẹ̀. Mi ò dẹ̀ ní fi jọ́kọ́ wò wípé mo fẹ́ wà nǹkan kan tó jẹ́ wípé tó bá mọ̀ pé nǹkan yẹn wà lọ́wọ́ mi, á máa pa mí ni, kò ní fẹ́ tẹ́ lọ́wọ́ mi, kò ní fẹ́ já mi jùlẹ̀. Mi ò ní fi jọ́kan wà. Ṣẹ́yìn gbogbo ẹ̀yin tẹ́ máa sá kúbẹ́kúbẹ́ kúbẹ́kúbẹ́ lọ́dọ̀ àwọn olówó, ó máa wá padà ṣe ni láàánú wípé ẹ kí n padà mọ́ lò, ẹ máa padà forfeit tí ò yẹ kẹ́ fọ́. Ẹ jẹ́ máa gbádùn àfàsùn náà o, onílẹ́tà sọnù. Ẹ bá mi ṣí ètò.
Àánú lè pìpì ara wa, torí pé ó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin kéèyàn béèrè nǹkan tí ò bá yé èèyàn o, torí pé èmi kì í fi òfin ṣeré rárá rárá. Kí ni nature tí wọ́n sọ pé mo ṣe? Ta ló sọ pé mo ṣe Òun?
Frontal.
Kí gangan lẹ́ni yẹn fẹ́ bá mi fà?
Ó ti fẹ́ tán.
Táwa lẹ́ni yẹn gangan tó kọ petition sí mi tí wọ́n fẹ́ fi invite mi? Àròkọ ẹni yẹn nínú lẹ́tà, àròkọ ẹni yẹn nínú lẹ́tà.
Ti fẹ́ tán. Ó dẹ̀ ti bọ́ta oní Saheed Òṣùpá ni.
Padà sí station yẹn nìyẹn, ìyẹn Alágbọ̀n police station, wípé ẹjọ́ ẹ bá wa attach ẹni tó kọ petition sí àfáà súnà yẹn, client àwọn. Kí gangan ni tí mo ṣe táà ló lè prepare document tàwa náà lọ́wọ́ tá a bá ń bọ̀. Ṣe é sọ pé ìǹsá lọ, ìǹsá mo travel ni? Àmọ́ lọ́ọ̀yà náà ti kọ lẹ́tà sí police station padà ipe ta lẹni tó kọ petition, kò sórúkọ rẹ̀ ń bẹ̀. Kí gangan ni tí táà ló lè prepare ara wa lọ́wọ́ toró lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti béèrè.
Bàbá ìgò.
Nígbà tí lọ́ọ̀yà mi wá send lẹ́tà padà sí Alágbọ̀n police station ní àná Thursday, nígbà tó wá di ìrọ̀lẹ́, nígbà tí wọ́n ti acknowledge lẹ́tà tí lọ́ọ̀yà mi send sí Alágbọ̀n police station lánàá, nígbà tó wá di ìrọ̀lẹ́ àná lèmi ẹ̀sẹ̀ wá post invitation letter tí wọ́n send sí mi nígbà táwọn ti acknowledge ẹ̀ tán lọ́dọ̀ wọn ní police station. Ìdí ọ̀rọ̀ rẹ̀, gbogbo ọmọ Nàìjíríà, bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Àmọ́ ta gangan ẹni tó send invitation letter sí mi? Àti ìmọ̀ o, àti ìmọ̀ o. Ẹ má bu ẹnì kankan mọ́ o, àti ìmọ̀. Bẹ́ẹ̀ ni. Àmọ́ nǹkan kan tí mo wá fẹ́ sọ fún gbogbo ọmọ Nàìjíríà, nígbà tó di ìrọ̀lẹ́ àná, kọ̀ọ̀kan pè mí léra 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 léra.
Ṣẹ́gbọ́n ohun tó sọ bẹ̀ yẹn, ṣẹ́rí bọ̀bọ̀ yìí kò ní làákàyè kíní kéèyàn dé ìwò sùsùn kó dé máa tirẹ̀ lọ sínú ikú níbi táyé dùn dé yìí. Ayé dùn, àbáyé òdùn ní ẹ̀yìn èèyàn. Èèyàn kókókó ló fẹ́ pa, òun ló fẹ́ para ẹ̀. Ẹ jà sòótọ́, ẹ mọ̀ mí, èmi máa sòótọ́ o. Ah, èmi máa sòótọ́ o. Òun ló fẹ́ para ẹ̀. Ẹ gbọ́ ohun tó ṣe lálàyé kò tán o, a sì ń gbọ́ lọ o. Gbìràmtọ́rọ̀ lẹ́tà yóò ṣe lẹ́tà yìí tó ṣẹlẹ̀, ṣé gbogbo yín lẹ gbọ́ sí nígbà yẹn? Ó fi ẹnu ara ẹ̀ sọ. Bóyá tó bá ti wá delete àwọn videos yẹn, but mo mọ̀ wípé àwọn tó máa ń gbé fídíò ó máa wà lórí social media. Ó ní lẹ́yìn tí òun ti bẹ̀bẹ̀, tí bàbá Akéwùgbà Gold tí bóun bẹ̀bẹ̀, ó ní síbẹ̀ kò tán nínú àmì Ọlọ́run àti Saheed Òṣùpá. Ó ní ṣé wọ́n fẹ́ jọ́ Ọlọ́run ni? Ó ní ṣé wọ́n fẹ́ sọra wọn di Ọlọ́run ni? Ó lọ tún wá fi ọlọ́pàá wá òun kiri. Nígbà tó máa release second video, afa àsúná ọmọlúbo ní ẹ, bóyá kò lọ lé kọ́ lọ wọ ẹrí fún ẹ, because ó mọ̀ pé dèwọ̀n mo dá sọ́wọ́ ẹ̀, mo kàn ignore nígbà tí mo gbogbo ẹ̀ ṣe lọ. Ó yẹ kó lọ sílé. Ẹ̀yin tẹ́ bá mọ àfàsúná, ẹ sọ fún pé Lady K mi ò má bú mi o. Ẹni bá máa bú èmi, ọmọ pé ìbúlé mi máa fi ń ṣọlá mi ìtẹ̀rẹ́ yàn bú mi lẹ́nu jọ́ mẹ́ta. Bóyá kí n dẹ̀ wá jà díẹ̀, tí bá ti wá jà sí àwọn èèyàn tún bú mi, ebú yẹn ni máa fi ń ṣọlá. Kó lọ sílùú, kó lọ bá wẹ orí ẹ̀ ti gbàbọ̀dẹ̀. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, orí ẹ̀ ti gbàbọ̀dẹ̀. Bóyá ó ti ṣèyàn kan tó ti gégùn fún wípé ó máa tẹ́ kárí ayé, ó máa ṣìṣe kárí ayé. Ká tètè máa já sí nísìn kómi tó tẹ̀yìn wọ̀gbìn ẹ̀ lẹ́nu. Ó fẹ́nu ẹ̀ bọ́ síta, ó sọ wípé àwọn èèyàn kan ló fẹ́ pa ẹ́ tí nǹkan kan bá ṣe wọ́n. You mention these two people's name, I'm not their fans. Ẹ lè sọ fún mi sí pé Lady K ó yà kọrin Saheed Òṣùpá kan fún wa, màmá fọwọ́ yóò rí ni ẹjọ́ ìbò mo fẹ́ gbé gbà débi tẹ́ máa ní maybe I'm their fans. Ẹ dẹ̀ lè ní bóyá torí Saheed Òṣùpá jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ni tí mo gbà fún, tí mo nífẹ̀ẹ́ dénúdénú, which is Sunday Igboho, ni mo ṣe ṣe lè. No, no, ó fẹ́nu ara ẹ̀ sọ. You call out their name from your mouth. Ẹrù ẹlẹ́rù ó dílé wọn lórí, ó tún wá fi mọ́ níbẹ̀, ó create big enemy between the two of them láti lè sọ wípé nǹkan báyìí ni Saheed sọ nípa àmì Ọlọ́run. Ó jẹ́ kó yé wa wípé Saheed jẹ́ kó yé ẹ wípé àmì Ọlọ́run olóògùn ni. Ó láwọn bàbá kan tó yẹ pé tó bá bẹ̀ lọ́wọ́ báyìí, ayé yòókù máa bàjẹ́. You talk too much. Obìnrin ló máa ń rojọ́ jù. Ṣebí ẹrí mi báyìí sí, mo ti rojọ́ dùdùdùdùdù bí báyìí darí lẹ́nìí. Iṣẹ́ obìnrin nìyẹn, kì í ṣe èbú. Ẹ̀bùn tọ́lọ́run fún wa ni. Wọ́n ti bó ló ti rí ti tiẹ̀, ṣóbìnrin ló ṣépè fún ẹni kó padà sílé kọ́ wẹ̀rí fún ẹ. O ò ṣèwádìí bọ́ ní iná tí ń jó ẹlẹ́sìn lábẹ́ aṣọ. Ó bọ́ síta, ó láwọn tó bá fa ọ̀rọ̀ ni lẹ́yìn tó ti bẹ̀ wọ́n, tó ti ṣe kinní kan, ó ló fọlọ́ sẹ́ni lẹ́tà, wọ́n ṣe kinní kan, ààrẹ sí ọmọọṣẹ́ òun ló jẹ́ kó release the second video náà. Ẹ wá máa gbọ́ lọ báyìí sí òṣè tí wọ́n gbọ́ tó tún sọ sí. Ó láwọn ò tí mẹ́ni tó send lẹ́tà. Ó ní but kẹ́ má búyàn mọ́, you are stupid for that statement, you are killing yourself. Ọkùnrin kùnrin, bàbá àwọn ọmọ kan ní ẹ, kí ló dé tó ń para ìsáyé? Tó o bá tiẹ̀ ṣàánú ara ẹ, you should pity your ìyàwó náà, obìnrin bíi tèmi tó gbé sílé. You should pity that lady. Kò dẹ̀ pity àwọn ọmọ kéékèèké, because ó fún ayé báyìí, ó dígì kò tó kú ẹ. Tẹ́nì tí bá ṣí ẹ, you are on your own. Ìwọ ló lọ forí já ilé agbọ́ káàkiri. Ẹ̀yin èèyàn, ẹ fi ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn fi kọ́gbọ́n, ẹ fi kọ́gbọ́n. Ó bẹ̀rẹ̀ sí ní label àwọn people yóò sọ oríṣiríṣi against them.
Ó wá ń sọ nísìnyí wípé kọ́ má bú anybody, lẹ́yìn tó ti fẹ́nu ara ẹ̀ sọ wípé àwọn ni wọ́n ṣiṣẹ́ yẹn. Ó tún wá ń sọ fún wa ń sìn pé ká má bú anybody. Kò tún wá tán síbẹ̀, ó máa continue. Come in. Ẹ má bínú. Good afternoon, ma.
How are you?
I'm fine, ma.
I said I'm fine.
Thank you. Thank you, ma. Afternoon, ma. Welcome.
She said she want naked.
Okay, which type of hair do you want to make?
Dresses so yeah.
Na our customer, so.
Okay.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. So how many expression do you want to use? Is it one or two or three?
I mean, now you dey do the hair.
No, I don't know the size you want to do. If it is medium size, you will use three. Your hair is not long like your daughter's own.
I know. Yeah.
So you can use two. Two is okay. The big, big one, two is okay. Yeah.
So with the wig on, how much?
Everything will be 180.
180.
Yeah.
You know they reduce. Of course, I will.
Yeah, ẹ má bínú. Ẹ̀yin tí a bá fẹ́ ṣe irun, mò ń ṣe irun náà, gbogbo lówó nílé DK o.
I want to go see that this thing that you say.
Okay, excuse me, ma. I'm on live program. Hope you don't mind if people were seeing you on camera.
Oh, if I go there now,
Yeah, they will see you. If you want to go in, come. I can off my camera.
It doesn't matter.
Okay. Ẹ jẹ́ pa camera. Customer fẹ́ wọlé, ẹ jọ̀ọ́.
They don't know me now.
Okay.
They don't be Nigeria.
Ẹ jẹ́ máa ṣe program wa lọ. Ẹ jẹ́ máa ṣe program wa lọ. Ah, I have big, big size. Big, big size is inside.
She I bring.
Yes, these ones are sample. Yeah. So I have big, big inside. This one is even big. This one is to size it if you like it. This one will size it, yes, and it will look good in you. The color will come out. This one is $80.
$80.
Yeah. This one is 50.
50?
Yeah. And it will also size it too. Yes.
Okay, I don't know now. I don't know. I don't know. Say you get African cloth then. I will come patronize you. Yeah?
Okay, ma. And this one will size it. This one is $50. Okay, you like that one? It's very fine. Okay, this. Okay. This one is $50. Okay.
But you can no discount.
When you come now.
Okay, when I come, eh?
Yeah.
All right.
Thank you, ma.
Tomorrow, make I come.
Try.
Yes, I'll be waiting.
If I finish work, I go come check. You know say Sunday I no dey.
By 12.
You know what? If you know you are coming tomorrow,
Sorry. Sunday, you know the day?
I'm always there every day.
No, tomorrow I will come.
You better
I want come back tomorrow now.
If you know you are coming tomorrow, just buy the expression now so that I'll pick it before you come. Yes. So once you just come, we just start the hair.
How many? Two packets?
I'm sure two will be enough for you.
You go mix am with black, abi? That one.
Ẹ má bínú.
This black.
Let me see.
And the black this of this.
This black.
Color one. This black. Yes.
This is the same.
Yes.
How much?
That's $30. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
You get POS?
Yes, I have my shit.
Because I'm not. I see the look. You get color too? Is it brown? Light brown?
Yeah, I have brown. You like that color too?
I want that white one. I not better. Yeah, okay.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Sorry, we don dey live session. Sorry.
It's okay. Tap it.
Yes.
Do you need the receipt? You want receipt?
If you want to give me money.
If you want it, I'll give you.
You already don't.
Thank you. Okay, ma. Thank you, ma. Thank you. You're welcome, ma. Yes, I'll be waiting for you. Yeah, oh, ṣe ya máa fọwọ́ kan yọ expression tí máa fi ṣe fún wọn lọ́la lọ. Nọ́ọ̀sì. So, ìta ṣe ní àlàyé lọ nípa àáfà tó náà. Ẹ má bínú o, èmi fẹ́ máa ṣiṣẹ́ ajé tèmi nìyẹn o. Because mo ju sọ́ọ̀tì sí. Oh, mo fi sísọ́ọ̀sì sí o. Ah. Mo ju sísọ́ọ̀sì sí, mo jẹ́ kí páàkì àwọn ọjà kan lánàá. Mo ti mọ́ máa ń lọ. Náà yìí tá à ń sọ lọ, ẹ jẹ́ máa play àáfà súnà lọ. Àáfà súnà fẹnu kó wáyà, fẹnu kó wáyà ná.
Ìpíkì kọ yẹn torí pé mo save nọ́mbà ẹni yẹn sórí fóònù mi, mo mẹ́ni yẹn dáadáa. Máa pe akílódé ni fi ń pè mí, kílódé tó fi ń pè mí, ìwà gbé kọ yẹn, ìmọ̀ gbé ni. Nígbà tí ìmọ̀ gbé, bẹ́ẹ̀ ni ẹ ṣe send voice note sí mi nìyẹn. Ẹ wo voice note tó send sí mi, ẹ ká jọ jọ́ọ̀jì ẹ o, ẹ yẹ gbọ́.
Ẹ máa gbọ́, èmi ti gbọ́ tẹ́lẹ̀, ẹ̀yin ẹ máa gbọ́ lọ.
Mò ń pè é sí ògbé fóònù. Ṣé bí wọ́n lọ sọ pé kọ́mọ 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 kí wàá fọlọ́pàá mú ẹ? Kí ló Ọlọ́pàá ọlọ́pàá.
Ṣé o gbọ́ yìí ti máa tó ń sọ̀rọ̀? Ẹ̀yin tí TikTok, ẹ má bínú, ẹ bá mi share.
Ṣé bí wọ́n ló fọ́n mú pé ó yá wá fọlọ́pàá mú ẹ? Tó bá fọlọ́pàá mú ẹ, bóyá kíní kan, kí ló ń sá fún? Mo mọ̀ pé máa play voice níta, play ẹ̀ níta. Ṣé bí wọ́n lọ challenge pé kí wàá fọlọ́pàá mú ẹ? O challenge Òṣùpá pé kóṣùpá wá, pé kóṣùpá lóògùn ẹ̀. Kámi Ọlọ́run lo àpò tó wá pẹ́ ní Ọlọ́run ni kẹ́ni Ọlọ́run wa mú. Ókè o, ó lẹ́nu kémi wá bá tó rẹ̀ di fọlọ́pàá mú ẹ. Kí ló sá fọlọ́pàá fún? O ṣe dúró, ṣe mò ń pẹ́ sí, ṣé mo fẹ́ mú ẹ látòrí fóònù? Play ẹ̀ ń ta.
Ẹ ti gbọ́ voice note yẹn, ẹ̀gbọ́n tó sọ, ó ní play enter. Ẹ mẹni tó sọ̀rọ̀ yẹn, Saheed Shittu yìí ló ń sọ̀rọ̀ yẹn o. Ẹ̀gbọ́n tó sọ, ó ní síbí wọ́n lòun sọ pé kí wọ́n wá fọlọ́pàá mú ẹ. Ìyẹn ni wípé mo challenge òun, lòun fi ń fi ọlọ́pàá lé mi kiri, ló fi ń threaten mi kiri nílùú tọ́lọ́ba tó níjòyè, nílùú tá a jọ ń gbé, lẹ́nìkan wọ́n fi ọlọ́pàá threaten mi kiri. Ẹ̀gbọ́n tó sọ, ẹ̀gbọ́n tó sọ, nítorí Ọlọ́run ọba, gbogbo ẹ̀yin alágbára, ẹ jẹ́ ká jọ listen sọ̀rọ̀ yìí o, ẹ jẹ́ ká jọ listen sọ̀rọ̀ yìí o. Ẹ̀gbọ́n kí máa fi ọlọ́pàá threaten mi kiri àti family mi àtọmọṣẹ́ mi, nítorí pé wọ́n lágbára, wọ́n mọ̀ yàn, àmọ́ wọn ò ní nǹkan kan tẹ́mi ní, wọn ò lọ́lọ́run. Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé wọn ò lọ́lọ́run, torí èmi ní Ọlọ́run ọba, mo dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run.
Kí ló sá fọlọ́pàá fún? O ṣe dúró, ṣe mò ń pẹ́ sí, ṣé mo fẹ́ mú ẹ látòrí fóònù? Play ẹ̀ ń ta.
Ó ní ẹ tí mo fẹ́ fọlọ́pàá ààrẹ tiẹ̀ lórí fóònù, mo wá pè padà yẹn ló jẹ́ kí wọ́n wá pè padà.
Salaam alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi. Mi ò sí mi tí fún wa tẹ́lẹ̀.
Ṣé wọ́n sọ pé ọlọ́pàá ṣe pé ọlọ́pàá ṣe wá náà? Pé mo sọ pé mò ń bọ̀, mò ń bọ̀ lórí pé mo sọ pé pé bá lọ fọlọ́pàá wá kọ́ gbà èèyàn ní gbogbo orúkọ báyìí láti fọlọ́pàá tèmi wá sí ẹni wọn táwọn èèyàn bá mọ ẹ̀kọ́ kí wọ́n fọlọ́pàá mọ́ ẹ̀.
Ẹ bọ̀, ṣé kéètì wá wà náà yẹn pé a sọ̀rọ̀ báyẹn, so ó wá tó téèyàn, ó tó téèyàn fi èmi ò sí àràǹdì ní kí mo gbọmọ kí mo fẹ́ sá fún, so tó téèyàn lọ fún ọlọ́pàá fún torí ẹ̀.
Èmi béèrè pé torí pé tó sọ nípa pé èmi tó bá pe Dr. Alibulani lọ, Dr. Alibulani, èmi ti fẹ́ mú ẹ tẹ́tẹ́lẹ̀ fún àwọn irú.
Irọ́ wo? Nígbà wo? Nígbà wo?
Ó tún ìṣe àwọn ọ̀rọ̀ mi ti pẹ́.
Kò sí case lórí ìyẹn.
Kò sí
Kò sí case lórí ìyẹn. Tẹ́ pé torí ìyẹn ni àjọ máa lẹ́jọ́ tájọ fẹ́ jẹ́ ni gbogbo àwọn bàbá bàbá tẹ́ ti fa aṣọ yìí wọn.
Ṣe ti gbọ́ báyìí? Ṣe ní pàfà àsúnà ó ti para ẹ̀ kí King Saheed Òṣùpá kó má fẹ́ arrest ẹ̀ tẹ́lẹ̀, wàhálà yóò yẹ kó arrest ẹ̀ sí. Kí àmì Ọlọ́run kó má fẹ́ arrest ẹ̀ tẹ́lẹ̀, ó yẹ kó arrest ẹ̀ sí. Ṣe ti kọ́gbọ́n? Ṣe ti kọ́ ọgbọ́n? Ẹ ti kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ àfàsúnà? Saheed Shittu ló ń wá, ó dẹ̀ bọ́ síta, ó lámì Ọlọ́run ló ń wá ẹ, ó ní Saheed Òṣùpá ló ń wá ẹ.
Ó wá tì torí ẹ̀ fídíò tí àmì Ọlọ́run ṣe, tí màá yẹn fi ṣe wàásù níbi tó ti lọ ṣàdúrà fún Adamson, ìyá Adamson, àbí kí ló pe orúkọ ìyá yẹn? Èmi ò mọ orúkọ wọn, mi ò gbọ́ rí, torí èmi ò ń wó lówó kiri, mi ò ń wá popular èèyàn tó gbajúmọ̀ kiri lórí social media. I don't do it. Ọ̀dọ̀ ẹ̀ ni mo ti mọ̀ pé èèyàn kan wà tó ń jẹ́ Adamson. Ọ̀dọ̀ afáàsùn náà mo ti mọ̀. Fídíò tí màá yẹn ṣe níbi tó ti ń wá wàásù, ẹ̀yin tí TikTok, ẹ bá mi tap o. Gbogbo ẹ̀yin tẹ́ ń send request, ẹ má bínú o, ẹ má bínú o, ẹ má bínú pé mi gbé yín sókè o. Gbogbo fídíò tí màá yẹn ṣe tó fi wá wàásù, tó fi ṣe wá sí, tó fi ṣàlàyé so many things, ó gbé fídíò yẹn wá sórí platform ẹ, ó wá manipulate ẹ wípé kí wọ́n gbọ́ nǹkan tí àmì Ọlọ́run sọ pẹ̀lú nǹkan tí Saheed Òṣùpá báwo sọ ní ìwọ kan, Saheed Òṣùpá kan. Afásúnà, wàláì, ò lè wà lójọ́ náà. Your heaven dey shake. Ṣọwárí ayé gan, ó ti shake fún ẹ bó ṣe wà, because Bible gan fi yé wa, ó ní wádìí ohun gbogbo dájú kò di òtítọ́ mú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ program mi, èèyàn tó bá ti ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tó bá ti ní issue, má máa sáré rò pé lágbájá ló ṣe é. Tó bá ti ń rò bẹ́ẹ̀, ó para ẹ̀ sáyé ni, because lágbájá tó rò kan pé ó ń ṣe é yẹn, lágbájá sùn, ó rọrùn. Ìwọ́n tiẹ̀ tí ẹ̀fọ́ bá ké kọjá létí ẹ, lágbájá ni o. Tí èèrà bá yẹn, lágbájá ni o. Ó ń para ẹ̀ sáyé ni. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Yín tẹ́ ń wò mí, onílàkàyè tẹ́ ń wò mí, ẹ mà dẹ̀ gbà mí kẹ́ mo mà wá sí nọ́ọ̀sì tíbi tí mo máa ń gẹ̀ sí ni. Mo sì ló fi pack àwọn ọjà kan tí mo lọ send lánàá. Mo dẹ̀ wá sí sọ̀tìtì, kò ṣẹlẹ̀ rí, first time. Kí n dẹ̀ wá máa gé expression tí máa fi bá wọn ṣe irun yìí. Customer ló mú customer wá fún mi. Mo máa ń ṣe irun fọ́mọ woman yẹn tó bá mi mú màmá yẹn wá yẹn. Oh, yesterday I was very busy throughout yesterday. Ṣẹlẹ̀ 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 ṣẹlẹ̀, arrange àwọn ọjà nínú náà. Bóyá bẹ́ẹ̀ ni mo wá ti ṣe mistake fi sáàrin ọjà ni, I don't know. Mi ìdẹ̀ ní scissors yẹn pé méjì ẹyọ kan tí mo ní lọ́nà. Ah, Afásúná, ó ti kó bára ẹ̀, ó ti ṣe kí ni, ó ti kó bára ẹ̀. Kò sí nǹkan méjì tó jẹ́ kó release voice note ẹlẹ́ẹ̀kejì tó wípé ọlọ́pàá ń wá ni o. Ẹ wá wo ohun tọ́lọ́pàá ń wá fún, kò ní ṣe pẹ̀lú tó torí ẹ̀ release voice note o. Ẹni fọlọ́pàá wá, àwọn tó ń pe Saheed Shittu ní ṣetán, wọn ò parọ́, èṣù ni o. Ìwọ tó bá ti fẹ́ mú yàn, tó bá ti rí yàn mú lọ bá Saheed Shittu abẹ́ monitor. Ayé fẹ́ mú àáfàá náà, wọn ò rí mú, wọn kó sínú Saheed Shittu gẹ́gẹ́ bí irinṣẹ́ èṣù tó ń ṣe. Saheed Shittu ṣì máa bú mi pé kí ló dòwò àti ẹ̀pọ̀, kò sí tó dèmi àti ẹ̀pọ̀, mo kọ̀ yìí tiẹ̀ ni Ọlọ́run, mo yìí tiẹ̀ Saheed Shittu. I don't know why. Àjọ tó ti kó pápẹ́ sí mi lọ́wọ́ lórí social media, mo ti yé tiẹ̀, Ọlọ́run gbọ́. Àwọn tó ń pe Saheed Shittu ní èṣù, èṣù láàlú ògiri òkò abániwọ́rọ̀. Ẹgbẹ́ bí sísọ sì dá abániwọ́rọ̀ báyìí dá wàhálà ìwọ̀n parọ́. Saheed Shittu ó bá àáfàá súnà, ó bá wọ́rọ̀, ó bá wá ọ̀rọ̀ ayérayé tó kù bó ṣe fẹ́ bọ́ bẹ́ẹ̀ kọ́ lọ́ má jẹ́ kí àáfàá súnà padà wá ṣẹ̀wọ̀n láyé ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti rí èèyàn bíi Saheed Shittu, ẹ sá fún o, ọ kẹ́ rọra máa pa, kẹ́ máa gbé ẹbọ tiẹ̀ fún. Abániwọ́rọ̀ bá àrídá ni. Ẹ wo bó ṣe bá àáfàá súnà, bó ṣe bá wá ọ̀ràn tí ò rí dá látijọ́ yìí, ọ̀ràn tó fẹ́ dá tí ò rí dá, táwọn bàbá kéwú gbàgbọ́dọ̀ ń ṣèṣe bàbá tí wọ́n bá yanjú. Ẹ wo bí Ṣèkíyù bó ṣe bá wá ọ̀ràn yẹn. Ṣé ti rí wípé ẹ̀kọ́ burúkú, ẹ̀kọ́ tó lágbára òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ tó yẹ kéèyàn fi kọ́ ọgbọ́n. Ìwọ àti àwọn yẹn ní ìjà, wọn ò sì bẹ́ẹ̀ jà. Káàtì àsóbì pé wọ́n bẹ́ẹ̀ jà, wọ́n bẹ́ẹ̀ jà abẹ́lẹ̀. Ìwọ ló fi social media ṣe gbẹ́kẹ̀lé látara wípé irọ́ ni, òótọ́ ni, I don't know. Wọ́n ní wọ́n ti àáfàsúnà ni ó gbé wá sí social media. Àwọn yẹn tún dákẹ́, wọn sọ̀rọ̀. Àwọn ẹni bí ẹni tún wo ti ọlá Quran tó so gbogbo yín papọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, wọ́n tún parí ẹ̀. Ṣèkíyù Ṣítù ó wá bẹ wá ọ̀ràn yẹn níbi tó ti ní agbára, ó sì pápẹ́ yẹn. Ṣé mọ̀ pé ìgbà tí àáfàá súnà ti sọ wípé à ṣẹjọ́ lóhun ni ẹ̀ ń fọlọ́pàá wá mi kiri, táwọn èèyàn ti ń ta lólobó wípé tí ò bá ń ṣe àwọn pípù yìí ní kọ́, ṣé mọ̀ wípé ká ló ti fi ọgbọ́n wọn yẹn ṣe ọgbọ́n, kò ní gbé nǹkan tó gbé síta yẹn síta. Ká ló kàn ṣe ń bọ́ síta tó sọ̀rọ̀ ẹnu lásán, tó sọ̀rọ̀ ẹnu lásán, wàláì case yẹn máa dùn bàjẹ́. Ìjà yẹn ṣìṣe máa parí. Ẹ gbọ́, ìjà yẹn Ó máa ṣiṣẹ́ parí. Ṣùgbọ́n instead of that, ó fò pẹ̀rẹ̀, ó wá ju bọ́ǹbù tó lágbára, voice note burúkú. Ẹ rí pàwọn èèyàn lè sọ̀rọ̀ nípa ẹ̀ because kíní yẹn ní agbára nǹkan tó gbé síta. Àwọn kọ̀ọ̀kan tí mo rí lórí social media tó sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n kàn sọ̀rọ̀ nípa ẹ̀, ah, ṣé pé bí Saheed Òṣùpá ṣe máa ń kọrin ọgbọ́n fún yàn tó, Saheed Òṣùpá lè finú wénú kí wọ́n jẹ́wọ́ láwùdọ̀ àfàsúnà, kí wọ́n dẹ̀ máa kà báyìí fún àfàsúnà. Ó shock everybody, internet gan dákẹ́. Ìgbà tó ju the first one, ariwo lọ fèè lórí social media. Ìgbà tó ju the second one báyìí, apá everybody jábọ́, everybody ò lè sọ̀rọ̀ mọ́. Ohun tí everybody ò lè sọ̀rọ̀ sí, Ọlọ́run ò wá ní jẹ́ kó dòun ló máa wá ba títí ẹ jẹ́. Báwo ló ṣe fẹ́ ṣe padà nísìn? Ṣé wàá tún wá ní ó dá nísìn tó ti mọ̀ wípé kì í ṣe Saheed Òṣùpá àti àmì Ọlọ́run ni wọ́n fọlọ́pàá wá ẹ̀, káwọn èèyàn wá lọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ gé ẹ̀bẹ̀ kí ló fẹ́ bẹ̀bẹ̀ lẹ́yìn kan sọ fún ẹ wípé ó yá, kó ètò kù lọ́wọ́ ẹ síta? O ti jẹ́ kọ́ mọ̀ wípé yes, ó pọ̀ ńlẹ̀, o ti ń ṣọ́ wọn tipẹ́tipẹ́. Kì í ṣe ọ̀rọ̀ 2 years, kì í ṣe ọ̀rọ̀ 3 years tó ti ń ṣọ́ gbogbo wọn yẹn. O ò dé ever. Ah, àáfà súnà, ẹyẹ yẹn kẹ́kọ̀ọ́ lára máa yí o. Ṣé rí ìwọ tó bá ti ń jata, tó ń jẹpo, tó ń jẹ yèyàn, tó bá ti ń ní èrò búburú síyàn lẹ́gbẹ̀ẹ́ inú, ibi yẹn máa padà dàlí ẹ lórí. Àáfà súnà, ẹni bí ní ẹ. Ìgbà tó wájú bọ́ǹbù alákọ̀ọ́kọ́ sílẹ̀, o ever jẹ́ ká mọ̀ wípé o ti gbé lọ́dọ̀ àmì lórí for good 9 years, àbá many years lọ́pẹ́. O ever jẹ́ ká mọ̀. The only thing ni wípé tó ń pariwo ni pé àmì Ọlọ́run ní kan sá fún ẹ, àmì Ọlọ́run ṣe kinní kan, àmì Ọlọ́run ṣe kinní kan. O sọ dáadáa ọjọ́ kan tó ṣe fún ẹ. Ẹ̀yin èyẹ kẹ́kọ̀ọ́, òré níwọ̀n. Ṣẹ́rí olórin tó ní rọra ṣe, anybody tó bá fẹ́ ṣoore wàá sáyìí tó kọrin yẹn, wà láì tà láì bàbá yẹn ro àròjinlẹ̀ fi kọ orin yẹn. Ṣé tí wàá rí olórin tó tún wá sọ pé má ṣe gbára lé nìyàn, ènìyàn burú, wà láì olórin yẹn rí kọ. Nǹkan méjì yẹn, ó yẹ kéèyàn máa rò dáadáa. Má gbé ara lé nìyàn, ṣọ́ oore ṣe. Má rò wípé pẹ̀lú level ẹni kò lè dà mí, kò lè ṣèkà mí, kò lè robi rò mí. Má bá wọn rò, má bá wọn pẹ̀lú láti jókòó ro irú ẹ̀, má bá wọn rò. Afásúnà, evil ni ẹ. That is why tí Sátánì fi fi ẹ́ ṣe irinṣẹ́. Èèyàn burúkú ni ẹ́. I'm not judging you, but with your statement ni mo fi sọ̀rọ̀. Àbí kí lẹ rí sí, ẹ̀yin èèyàn? Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ dá sétò yìí. Kí lẹ̀yin rí sọ̀rọ̀ yìí? Ìwọ ló bọ́ta tó pẹ́ ẹ̀wọ̀n ẹni lápáyọ̀ ológun, o tún wá sọ fún wa sì ṣe bẹ́ẹ̀. Ìwọ ló bọ́ síta tó láwọn ẹni yìí fẹ́ arrest ẹ, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwò fún ẹ. Hello. Yes, ẹ káàbọ̀ sórí ètò. Jọkàn pẹ̀lú.
But ó ti pẹ́ tí mo ti last time tẹ̀ ṣe show ti woman yẹn ti àti ìtọ́ba olówó yẹn àti ọdún àti ever since then náà because busy ìráyè náà, but not until today ni mo ṣe wá pàdé yẹn nísìnyí lórí TikTok. Yeah, meanwhile, I'm not really after this àwọn bẹ́ẹ̀ sọ̀rọ̀ nípa wọn yìí. So far so good. Mo kàn fẹ́ béèrè ibi tí case woman yẹn dé ní ti ọba olówó àti woman ti ẹgbẹ́ ọjà ṣe show lórí wọn ní the last time yẹn.
Ẹ ṣeun sir, mo ti fàìdí àyàn díẹ̀ ṣẹ́rí case yẹn, mo kọ mo fi sẹ́yìn díẹ̀ lórí ẹ̀. Ìdí ni wípé kálẹ̀ bá bẹ̀rẹ̀ program ni ẹ ti gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí, mo ti sọ náà. Ìdí ni wípé mo kàn jókòó fúnra mi, mo ro àròjinlẹ̀, mo ti face àwọn lọ́balọ́ba jùlẹ̀ Yorùbá. Mi ò dẹ̀ mọ bó ṣe ń face èèyàn díẹ̀. Mo máa ń face, mo máa ń go deeper ni. Máa ṣe ní ìṣe pé ó máa bàjẹ́ finally, kò ní dáa mọ́. And it's too much, ó ti pọ̀ jù. So ló jẹ́ kí n fà sẹ́yìn lórí case ọba Òwòrò yẹn. Mo ti sọ náà lẹ́ẹ̀kan, a lot of people tó fẹ́ kí n kọ̀yà fún wọn lọ́wọ́ ọba Olówòrò, wọ́n á máa wí pé mi ò sọ anything nípa ẹ̀. Kì í ṣe pé anybody bribe mi. Èmi fúnra mi, mo kọ̀ pé owó àtẹ̀dọ̀fóró inú mi tí mo sinmi.
Hello ma, hello ma, hello ma.
Mo gbọ́ yín.
Are you saying aside of that woman tí ẹ sọ̀rọ̀ ẹ̀ nísìnyí?
Bẹ́ẹ̀ni.
Are you saying some people ní community yẹn náà tó wà?
Wọ́n pọ̀ bàjẹ́, wọ́n pọ̀, wọn ló ń kà. Bọ́ bá ṣe ń lù wọ́n níyàwó ẹ̀ ń lù wọ́n. Wọ́n pọ̀ bàjẹ́, wọ́n pọ̀ sà.
And the state government does not do anything about it.
Oh.
Let me tell you, I mean.
Wọn ò rí nǹkan kan ṣe bọ̀ sẹ́yìn. Èèyàn bá fẹ́ kí n continue case yẹn, máa padà sí. Èmi fúnra mi ni mo kọ.
Because I keep telling people wípé Tí kò bá sí social media ni, àwọn nǹkan máa bàjẹ́ gan ní Nàìjíríà. And tọ́ba wa mọ̀ pé ibi tí social media tó máa go extra mile lélẹ́yìí, wọn ò ní jẹ́ kó wá sí Nàìjíríà nígbà yẹn up to now, because ìwà ẹ̀dá burú jìyà, ìwà ẹ̀dá burú gan. Honestly, ìfàdà wípé àwọn kan wà average, wọ́n wà okay, doesn't mean wípé àwọn kan tó wà tí wọ́n tó àmì tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́, wọn ò jẹ́ kankan ní society. Ẹ̀yin tẹ́ wà average okay yìí, ẹ̀ lè dá environment, ẹ̀ lè dá society ṣe now without these people. Kò yé yín mà? So ìpínlẹ̀ kó wá wà normal, téèyàn kan máa fi pé òun kàn lè lo power lórí èèyàn kan, ayé ti kọjá bẹ́ẹ̀.
Àgbọ́yé.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, because tí kò bá ti social media ni ìmọ̀rún ìlú àmì ìyá ní ìjẹ́ wà jẹ́ pé ṣé wà òkè àti ẹ̀kọ́ dà mọ̀, ẹ̀kọ́ dà mọ̀ ẹni àwọn náà ti mọ̀ pé ojú ti wà lára wọn nísìnyí. They will minimize whatever they are doing now to people.
Ẹ ṣeun sir.
So wọ́n ti rí pé ojú ti wà lára wọn, they will minimize what they are doing. And àkọ́kọ́ ni wípé Lagos State government síwájú, they have a lot to do in our society, especially in Lagos. Wọ́n fi kó ní Èkó náà fi sí ìdókòwò dàgbà sí. Kò yé yín mà? So àwọn ló dẹ̀ wọ́n tí wàá kó wọ́n tí wàá kó nípa sọ pé torí pé òun fẹ́ jẹun, òun fi ọmọ ọ̀tá lójijì, òun tí wọ́n choose nìyẹn, àwa ò choose bẹ́ẹ̀. Ẹ̀mí èèyàn ní láti tọwọ́ sí bọ́ọ̀lù tó jẹ́ èèyàn. Mi ò ní láti pààyàn nítorí pé mo sọ mo wà successful in life. If you choose that way, if government allow you to choose that kind of a lifestyle, okay, last year ní wọ́n Nàìjíríà ṣé ti kọ́ ìṣẹ̀lẹ̀ láti kò ní fún ọ sí ọ̀ ìṣẹ̀lẹ̀ lọ kò lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ tọ́ bẹ́ẹ̀ lójú ẹ̀ kò lẹ́ tí kò lẹ́kọ̀ọ́ níbẹ̀. Ọmọ èèyàn là ń sọ gbà èmi là lè sọ bí òun ni jẹ́ ìbọ̀yà àgbèrò kan tó jẹ́ ní pé tó lu ọmọ pàpà. Láti bá kọ̀tínù dábàá tó bá àwọn ọmọ ìkọ́wà lókè ọjà tó ń pa èèyàn láti bá kọ̀tínù eléyìí, that kind of thing in our society. Àwọn tó wà ní ẹ̀ tó wà lókè ọjà yìí tó bá ní ẹ̀gbọ́n education, honestly, wọn ò ní ní wọn wá wá kọ̀ṣe ní bẹ́ẹ̀ jáde fáwọn fúnra wọn. But thank God in better zone àní enough education. Ojú ti là gbogbo yẹn lọ́pẹ́ ẹ̀kọ́ á fi pé òun kọ̀ lè dúró ẹni kọ́pá without no reason.
Ẹ ṣeun gan sir, ẹ ṣe gan ni. A máa sọ̀rọ̀ nípa ẹ̀ later. Ẹ jẹ́ tó bá di Sunday, màá wá ṣe program lórí ẹ̀. Ṣé ti gbọ́ sir? Tó bá di Sunday, a continue program yẹn. Tó bá di Sunday, màá continue nípa program yẹn. Màá wá fún wa update ibi tí case yẹn bá dé dúró. Màá bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ẹ̀ lẹ́nìí tí bá ti parí program yìí. Mo ń crack ibi tí mo ju sísọ́ọ̀sì mi sí, mo ń crack orí kò kí n kọjá bẹ́ẹ̀. Ibi tí máa ń gẹ̀ sí nìyẹn tí bá ti lò tán. Àwọn ọmọ kéékèèké customer ò dẹ̀ wọ bí láàrún tábà níbi àwọn fi ṣe rí kí má tẹ̀ tí wá lọ park ẹ̀ mọ́jà ti lọ send ìyẹn mo kàn ń wò. Anyway, màá lọ rà mí ni. Tí ó bá ti di Sunday, kọ́ lọ má pòkù ló ń sọ̀rọ̀. Màá wá tí bá ti parí program sí, màá bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ woman yẹn. Èmi fúnra mi ni mo stop. Àwọn èèyàn ń pè mí, wọ́n ń pè mí, wọ́n ń pè mí, mo ń ignore. So màá bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ẹ̀. So ibi tó bá dé dúró, lágbára Ọlọ́run, tó bá di Sunday, kọ́ lọ má pòkù ló ń sọ̀rọ̀, kọ́ má mú mi lóhùn o. Àwa continue. Ṣe ti gbọ́? Gbogbo ẹ̀yin tẹ́ ní interest sí case yẹn, àwọn kan náà ti pè mí náà pé, "Lady K, báwo lọ́wọ́ obìnrin yẹn?" Mo ní dáadáa ni, dáadáa ni. Mo kàn fún everybody lésì, dáadáa ni. I'll continue. Èmi ni mo kàn rò pé no, it's too much. Tó bá yọ pé ní gbogbo àwọn agitator Yorùbá Nation, ta ló ṣeré lọ kí àwọn ọba yẹn jù? Èmi ni. Àbí mo parọ́ ni? Mi ì dẹ́ lọ ṣeré kí wọn ní sùúrù. Eré mi yẹn ti máa ń lágbára jù. Eré lèmi bá wọn ṣe, mi bá wọn jà o. Èyí tẹ́ bá sọ pé mò ń bọ̀ bá jà yín lẹ́nu ìṣòro ayé yín. Èmi bá wọn ṣeré ni, mi ì bá wọn jà, but eré mi yẹn máa ń lágbára jù. Òun mo ṣe tẹ́ p. So èyí tá à ń sọ lọ, ẹ̀yin tẹ́ fẹ́ dá sétò ń bíbá, ẹ bá mi tap ètò yìí, ẹ bá mi tap, ẹ bá mi tap. Ah, èèyàn mélòó mo fẹ́ accept ń bíbá? Ah, ẹlòmíì gan ti send request láti kúrò ńbẹ̀ nígbà tí wọ́n rí kí n gbà wọ́n sókè. Mo ti ń accept àwọn request yẹn, kò connect, wọ́n ti lọ nìyẹn. Ẹ jẹ́ mú látòkè padà. So ọ̀rọ̀ àáfàá súnà, ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ẹ má bínú, ẹ jẹ́ ká kàn fi kẹ́kọ̀ọ́ o. We need to learn. Ẹ jọ̀ọ́, tó wà lẹ́yìn tí mo ti gbé sókè, ẹ bá mute mic yín o, ẹ bá mute o. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yẹn ká fi ṣe kí ni, ká fi kẹ́kọ̀ọ́. Àáfàá súnà, ibi tó bá wá wà, jẹ́ kí èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀ bíi ẹ̀gbọ́n àtàbúrò. Jẹ́ kí eléyìí kó jẹ́kọ̀ọ́ fún ẹ. Tó bá ti bọ́ níbẹ̀, jẹ́ kó jẹ́kọ̀ọ́. Ṣé ibi tí mo ti mọ̀ wípé àáfàá súnà wà desperate, ìka èèyàn ni. Ẹ mọ̀ ibi tí mo ti mọ̀ pé ìka èèyàn ni bọ̀bọ́ yẹn. Ṣé bí even kí wọ́n máa fi ọlọ́pàá threat ẹ̀, ó ti rẹ́gò Saheed Òṣùpá sínú jù pẹ̀lú look ẹ̀, behaviour ẹ̀, everything.
Green snake under the green grass ni gbogbo tó ṣe yẹ. Ẹni bí èèyàn ni. Ẹ lọ wọ́ ọ̀ṣẹ̀kẹ́ rí ibẹ̀. Ẹni bí ni, èèyàn burúkú ni. Ó ti rẹ́rò Saheed Òṣùpá sínú even kí ó má fi ọlọ́pàá wá débi tó fi wá lọ kó sí kálọ́ tó lọ kó sí, ó sì máa wá another way láti gbé voice note ẹ̀ síta. Ẹ lọ dé o, ó tún sì máa play voice note mi, ó tún sì máa ṣe kí ni mo pè ó máa play mi. Ṣé wàá rí bí play tó ń play yìí? Saheed Òṣùpá lọ́mọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ó fẹ́ finish Saheed Òṣùpá. Ẹni tí ò dẹ̀ dá ò lè gbé ṣubú. Ètò nìyẹn, káàbọ̀ sórí ètò. Ẹni tí ò dá ò lè gbé ṣubú. Fún láti lè máa ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn jọ láti ọjọ́ pípẹ́, ó ti pẹ́ tó ti ń dọdẹ Saheed Òṣùpá. Mo fẹ́ lè sọ wípé rírìn tó rìn súnmọ́ Saheed Òṣùpá láti ṣe ìka Saheed Òṣùpá ni, kì í ṣe fún rere. Ẹ bá mi ju program yìí sí kó wò. Ó rìn súnmọ́ King Saheed Òṣùpá láti ṣèkà ẹ̀ ní, kì í ṣe fún rere, kò ní good intention. Ṣé wá rí ẹni tó bá ti gbèrò àti já ọmọ làkejì ẹ̀ jábọ́? That is why mo máa ń sọ tí mo bá ṣe program fún yàn, máa ní mi ò ṣe láti fi bring any down, èmi ṣe fi kọ̀yà ni. Ìwọ tó bá ti sá eré kó fẹ́ gbé èèyàn kan ṣubú tí ẹni yẹn ò dẹ̀ deserve ẹ̀ lọ́wọ́ ẹ̀, ibi tó máa padà bá rẹ̀ ò ní dáa. Àáfà súnà bó ṣe wà kò tí mo bí tọ́ra ayé ẹ̀ máa end sí. Ṣẹ̀bẹ́lẹ̀ tí mo play fún yín ṣe nílò ẹ̀ṣẹ̀ jùlẹ̀ nísìn. Saheed Òṣùpá wò láti jọ àmì Ọlọ́run wò láti jọ tó tún ti bọ́ síta tó ní Saheed fẹ́ fòṣùpá ọlọ́pàá gbé òun, àmì Ọlọ́run fẹ́ pa òun, kíníkan kìnìkan, ṣé wọ́n jọ́ Ọlọ́run ní lẹ́yìn apology kíníkan. Ẹ gbọ́, àwọn yóò sọ̀rọ̀, wọ́n wò. Ó dẹ̀ dá mi lójú wípé bàbá Kéwúgba Gold máa ti dish out sáwọn people yẹn padà pé ẹ wá, ṣé tòótọ́ lẹ̀ ń ṣe nǹkan tọ́mọ yìí sọ wípé ẹ̀ ń ṣe? Ṣé tòótọ́ lẹ̀ ń gbérù gbèsè? Àwọn èèyàn ti sọ wípé láà, àwọn ọmọ wọn kan pa ẹ̀. Òun fúnra rẹ̀ tó sọ wípé eégún jọ́nà ló sọ pé gbòòjò mọ́ ló padà wá gbé evidence jáde. Evidence tó wá gbé jáde láti jẹ́ kó mọ̀ pé Saheed Shittu ló ń wá ẹ, evidence yẹn náà ló máa rán ẹ lẹ́wọ̀n nínú Nàìjíríà burúkú yẹn. Kó tó ṣe anything ní Nàìjíríà, rò lẹ́ẹ̀mejì, think very well. Tó bá lọ láwọn kan tó sọ fún ẹ wípé tí ó bá di case, àwọn máa dúró tì ẹ. My dear brothers and sisters, let me tell you one thing. Àwọn òfin kan wà Nàìjíríà tó jẹ́ wípé mo mọ̀yàn rán o, mo lówó, mo lẹ́nu, mo mọ̀yàn kò rán. Ipò tí El-Rufai wà lọ́jọ́ tòní, tá bá sọ fún El-Rufai pé máa fẹ̀wọ̀n ṣeré, àjìyàn El-Rufai tó dídí fèsì gbogbo ayé nínú airport, tó ní president kò lè arrest òun. Kí ló mú tó sọ bẹ́ẹ̀? Ṣebí tó kóun àti president jọjẹ́ ọlọ́wọ́ ọ̀tún ni. Òun ló dẹni tó wá lọ appeal, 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 lọ́ máa bẹ court wípé kí wọ́n release ẹ̀, tí wọ́n release ẹ̀ yìí o, tó tún sún ìdájọ́ ẹ̀. Ká má wá sọ ìwọ ta ló fẹ́ ní lẹ́yìn àwọn bàbá bàbá wo ló fi pọ́ máa support ẹ. Ok, àwọn àgbààgbà Islam, nítorí Òṣùpá ti kọrin bú wọn. My dear brothers and sisters, let me tell you one thing. Tó bá tiẹ̀, má tira ẹ̀. Tó bá ń tiẹ̀ tó rò pé ojú ọ̀nà ni, tó sọ fún ẹ pé wá, ojú ọ̀nà la gbé ẹgbà yìí, my dear brother, máa rí nírí pé inú gbó ló ń gbé ẹgbà, nítorí ìjọ kan máa jẹ́jọ́ kan, wọ́n á padà lẹ́yìn ẹ̀, wọ́n á padà lẹ́yìn ẹ̀, wọ́n á padà wá dáṣà wípé ọmọ ọlọ́mọ ò lè pààyàn oníyà. That is why tó fi jẹ́ pé tó bá ń tiẹ̀, má tira ẹ̀. Tó bá sọ fún ẹ pé o ní mi lẹ́yìn, máa rí rẹ nírí wípé Ọlọ́run mo ní mi ò léèyàn, Ọlọ́run ló ní ò léèyàn. Ìkà ni ẹ́, ẹni bí èèyàn ni ẹ́. O fẹ́ bring Saheed Òṣùpá down, o fẹ́ sọ the enemy everybody. O mórí òun àti Pasuma, o fi fọ́ra wọn. O mórí òun àti Sunday Igboho, pa, o fi fọ́ra wọn. Òun àtàmì Ọlọ́run, pa. Síbẹ̀ kò tó ẹ. You continue with your journey. Journey tó kẹsẹ̀ bọ̀ yìí, ibi tó máa end sí fún ẹ. Ṣẹ́rí tí game ẹ bá ti bẹ̀rẹ̀ lórí social media, màá bọ́ síta, màá wá sọ pé ṣé mi ò sọ fún yín? Because ó lójú inú kò ní, ó ní ojú inú kò, ó ní ojú ìta kò ní tinú. Àwọn kókó wà nílé ayé tó jẹ́ wípé kò tó ṣe ìwò dáadáa. Lágbájá ṣẹ̀mí, mo fẹ́ gbẹ̀san, má gbẹ̀san. Àsìkò tó lọ fẹ́ gbẹ̀san yóò lè lọ yíwọ́ fún ẹ, ó lè lọ yíwọ́ fún ẹ finally. Ẹ̀yin èèyàn, ẹ máa fi nǹkan tẹ́ bá rí lórí social media, ẹ máa fi kẹ́kọ̀ọ́. Orí social media, ẹ máa rí níbi tẹ́ ti pàrònú rẹ, tẹ́ ti cruise, tẹ́ ti cash form. Ẹ máa rí níbi tẹ́ máa ti jòkó, tẹ́ máa ti ràgò jinlẹ̀ pẹ̀lú nǹkan tẹ́ bá rí. From beginning to the end of ọ̀rọ̀ àfàsúnà, ẹ̀kọ́ tó lágbára ni tó yẹ kéèyàn máa rò lẹ́ẹ̀mejì. Rọra ṣe pẹ̀lú olówó, má joyè Mr. Recorder. Ṣe ibi tẹ́mi ti mọ̀ wípé yes, nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, mo kọ́kọ́ sì kọ́kọ́ fojú wo pé àṣìṣe ò kọ́gbọ́n, but ibi tí mo ti padà mọ̀ wípé ẹni bí èèyàn làáfàsúnà, Pẹ̀lú bó ṣe máa ń wò sùn, tẹ́ máa ń wò bí silent watcher nìyẹn. Ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe comedy, tó wá sọ di Mr Recording, ah, ìgbà yẹn mo ti mọ̀ pé olórí burúkú ni bọ̀bọ̀ yìí. Kì í ṣe irú case yẹn ló máa lọ fi gbé comedy síta. Àwọn tó ṣe fún tó wá ṣe comedy, ó mọ̀ pé ó fi wọ́n ṣe yẹ̀yẹ́ nìyẹn, ó fi wọ́n ṣẹlẹ́yà. Ó lè máa wọ pé ìgbà tó ṣe comedy yẹn, àwọn èèyàn wá ń sọ fún ẹ pé, ah, because I watch one of the comedy tẹ́ni sọ pé ìwọ ọmọdé òtútù sí record, ṣé wọ́n fi ṣí ẹ́ ni? Tó náà ni àmọ́ ti ṣe ayé sí recording. Ìwọ lè máa wọ wípé bí àwọn fi ṣe, fi entertain àwọn èèyàn, ó fi ṣe, but from the bottom of your heart, ó mọ̀ wípé ó fọgbọ́n fi wọ́n ṣẹlẹ́yà ní kọ̀rọ̀ ni, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kì í ṣe irú case yẹn ló máa fi ṣe comedy tó máa sọ lórúkọ, tó máa sọ, tó máa fi fún ní topic Mr Recorder. Ṣé Mr Recorder tó pera yẹn, ṣé nǹkan gidi ni? Ẹ̀kọ́ wo ló kọ́ àwọn èèyàn níbẹ̀? O mọ̀ pé o fi títí o fi kó bá àwọn tó ń bọ̀ lẹ́yìn ni. That is why ẹ lè rí ọkọ ya pẹ̀lú àwọn ọmọ rádaràda. Ẹ wo bí gbogbo wọn ṣe máa ń wọ́ wẹ́wẹ́wẹ́ lọ́dọ̀ bàbá wa Onírìṣà. Limit wà ń bẹ̀, limit ó wà ń bẹ̀. Kọ́ wá, kọ́ wá kí bàbá kọ́ lọ ni. Bàbá ò lè jókòó máa bá wọn sọ̀rọ̀ àṣírí. Ẹ lè ever rí àwọn olówó tó nífọ̀ tó lè kanná pẹ̀lú ohun tí àáfà súnà ṣe. Àìmọye olówó mi tí wọ́n bá nírú àwọn sàwáwù àáfà súnà lákàtà, ṣe mọ̀ pé wọ́n á ti yẹra fún wọn ṣá? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n á ti máa yẹra fún wọn, wọ́n á ti máa fura sí wọn wípé ohun tí àáfà súnà ṣe fún Saheed yìí, Saheed Òṣùpá yìí, ṣé ọmọ tó wà lọ́dọ̀ mi, ṣé kò ní ṣe bẹ́ẹ̀ fún mi ṣá? Ṣé mi ò ti gbára lọ́mọdé jù? Ó fi tiẹ̀ kó bá ẹlòmíì, ẹni tí ò ní evil plan sí babaláyé ẹ̀, sí ìyáláyé ẹ̀. Ó máa jẹ́ kí ìyáláyé àti babaláyé ẹ̀ máa suspect ẹ̀ wípé pẹ̀lú ohun tó ṣẹlẹ̀, ohun tó lè múrú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún Saheed Òṣùpá, ta làwọn tí wọn ò ní ṣe bẹ́ẹ̀ fáwọn? Ó kó bá àwọn èèyàn, ó dẹ̀ kó bára ẹ̀. Ìkà èèyàn ní ẹ́. Comedy burúkú ló ṣe. Kì í ṣerú case lèèyàn fi ṣe comedy. Mr Recording, Mr Recording, recording tó dání, ṣé nǹkan gidi ni? Ìwọ fún ara wa bà future ẹ, ò bàjẹ́. O tún wá kọ ìtàn burúkú lẹ̀ fún àwọn ọmọ ẹ. Internet will not forget. Táwọn people bá lo òfin lé ẹ lórí, you deserve it. Pàálẹ̀ kìíní, pàálẹ̀ kejì, tójú ọ̀hún bá fọ́ra dáradára ló máa ń dà. You have done too much for them. Ó ti ṣe jù fún Saheed Òṣùpá àti àmì Ọlọ́run. Ó ti ṣe jù. Tí n bá parọ́, ẹ̀yìn èèyàn, ẹ já mi láti sọ wípé àwọn ni wọ́n ṣe báyìí tí ó sì ń ṣe àwọn. Ó fún wọn ní ọgbẹ́ ọkàn, ó tún wá label wọn lórúkọ burúkú lórí social media. You can see that a lot of people are not talking about it because wọ́n jókòó, wọ́n ro àròjinlẹ̀ pé, ah, rubbish ni. Tí ẹlòmíì bá jókòó, tó bá analyse video ẹ̀, tó bá analyse ẹ̀, tí àwọn 100% bá wò, a máa rí àwọn 80% tó máa hate ẹ̀. Tí ẹlòmíì bá analyse ẹ̀, tó ní time tó analyse ẹ̀ gidi, people will hate you. Wọ́n á dẹ̀ máa sá fún àwọn èèyàn láti pàṣẹ ohun tó ṣe. Ẹ̀yin tẹ́ wà lókè, ó yá, ẹ bá mi unmute mic, ẹ bá mi gbóhùn sókè ní ṣókí. A máa tó round up. À ń gbọ́ yín o. Mr. Ọpẹ́yẹmí, ẹ fẹ́ bá wa dá sétò, ó yá, à ń gbọ́ yín. Alájà Fati Fausat, à ń gbọ́ yín mà. Ẹ bá mi unmute mic, ẹ bá wa gbóhùn sókè. Ọ̀ kí n drop yín. Ẹ jẹ́ n drop wọn dà pé wọ́n ní nǹkan tó fẹ́ bá wa sọ, ọkọ̀ wa ṣe fàájì lókè ni. No, mi ò ṣe yẹn. Èèyàn tí ó bá ti ní nǹkan tó fẹ́ sọ, ẹ má send the request, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mi ò ń ṣe rub mind to mind together. Tí bá wá polówó ọjà ń sìn ẹ̀ ní bá mi rajà, ṣùgbọ́n tí bá wá ṣe fàájì, tí mo wá jà, tí mo wá ṣe kinní, ẹ súnmọ́ mi. Ẹ káàbọ̀ sórí ètò jàre. À ń gbọ́ yín o. Daddy Afọlábí, bóyá mummy dẹ̀ níṣẹ́ ti ríṣẹ́. Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, mi ò gbẹ́ anybody sókè mọ̀. K'anybody má bá mi dá sétò. Mo ti sọ tí mo máa sọ. K'anybody má dá sétò. Ẹ ṣé gan ni. Mo ti sọ tí mo máa sọ. Kọ́ ọ̀gbọ́n, ẹ má pè wọlé, ẹ fi sílẹ̀. Mo ti sọ tí mo máa sọ, jẹ́ polówó ọjà mi kí n máa lọ. Àwọn ará TikTok, bọ́n ṣe máa ń ṣe nǹkan, wọ́n á send request. Ẹ bá gbé wọn sókè, wọ́n máa fi yín rojọ́. Ẹ wo request bó ṣe lọ, ẹ wo request. Ẹ bá gbé gbogbo wọn sókè sí i, ẹlòmíì wà bí tó ti ń sùn nǹkan tó ti ń han ọrùn, ẹ kàn máa gbọ́ lẹ́ẹ̀mọ́ gbọ́ lórí show. Ẹ̀yin tẹ́ tún ṣẹ̀ṣẹ̀ send request, mi ní gbé yín o. Mo ti gbé yín sókè tẹ́lẹ̀, kí ló dé tẹ́ sọ̀rọ̀? Afọlábí, mi ní gbé yín mọ́. Ẹ má dá sétò, ṣẹ́ ti gbọ́? Ẹ má dá sí jọ mi. Ẹ ṣé, mo dúpẹ́. Tẹ́ bá fẹ́ dá sétò, ẹ send gift, ẹ fi gift sétò.
Ẹ má waste energy yín. Ẹ jẹ́ kí mi lo energy ẹ̀yin. Ẹ má waste energy ẹ̀yin, waste ẹ̀kọ́ lo owó owó. Ẹ send gift, ẹ fi ṣá ṣètò. Èèyàn kan ṣì wà lókè ń bọ̀. Ẹ jẹ́ ìjà ènìyàn náà bọ̀lẹ̀ kọ́ tiẹ̀ má sọ̀rọ̀. Mi fẹ́ kẹ́ni yẹn sọ̀rọ̀. Ọpẹ́yẹmí, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ ṣàjẹjà yín bọ̀lẹ̀. Bẹ́ẹ̀ bá ní o tẹ́ fẹ́ sọ gan, mo yọ̀ǹda ti gbé wọn bọ́lẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ wá yàwó táǹtà ní Lady K African Store. Èyí tá a gbé wáyé, ẹ kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Lady K African Store, gbogbo lówó. Tẹ́ bá fẹ́ braid, mo máa ń ṣe irun, mo máa ń ṣe irun. Ìbàjẹ́ látàárọ̀ ṣùlẹ̀, kò sí wàhálà, máa wà sáà ní máa bá yín ṣe irun yín. Ẹ mo máa ń ṣe braiding, máa ń ṣe braiding. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe braid, mo máa ń ṣe. Ẹ̀yin tẹ́ bá fẹ́ African food, ó wà. Gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Gbogbo nǹkan, kò sí nǹkan tẹ́ fẹ́ tí ẹ̀ ní rí ní bíbá. Gbogbo lówó ní Lady K African Store. Títí dórí ayége bread is available, chicken, ẹja, fresh fish, dry fish, ògúfe, gbogbo ẹ̀, ẹsẹ̀ ògúfe, ó wà ní Lady K African Store. Gbogbo nǹkan pátápátá títà ní Lady K African Store. Mi ò lè kà tán. Tí bá ní kí n máa ka gbogbo nǹkan tá à ń tà ní Lady K African Store, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́. Mo ń wò pé náà yóò bright. So tí bá ní kí n máa ka gbogbo nǹkan tá à ń tà bí, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́. Tó bá dẹ̀ jẹ́ àwọn fìlà báyìí lẹ bá fẹ́, tẹ́ bá like lè gan, tẹ́ bá tún fẹ́ another one, ó wà. Fìlà ń sìn, ẹ lè fi lo native, ẹ lè fi lo English. Mo dẹ̀ láwọn frontal tẹ́ lè fi wé gèlè, tẹ́ lè fi dé fìlà. Àwọn wig náà dẹ̀ wà. Bó dẹ̀ jẹ́ àwọn nǹkan tẹ́ fẹ́ fi ṣe irun yín náà lẹ bá fẹ́ rà, kò sí nǹkan tẹ́ fẹ́ tí kò sí ní Lady K African Store. Títí dórí èlùbọ́, èlùbọ́ wà, rice wà, gàrí, gbogbo nǹkan ló wà. Iṣu kò gbẹ́yìn, iṣu náà wà ní Lady K African Store. Èyí tẹ́ bá fẹ́ ra iṣu, iṣu wà. Kí ni ìṣàṣe fún mi kàn sáìṣà? Wàláì, sísọ̀sì mi yìí, ó sì fún mi ní kọ̀ǹsáì o. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ márùn máa rò fọ́, because nígbà tí mo máa ń fi sí throughout àná, mo dẹ̀ busy pack ọjà, ọgọ́sì ọjà ẹ́. Ibi tí mo wá lè náwó scissors yẹn sí, wàláì, mi ò mọ̀. Mo dẹ̀ ṣẹlẹ̀ rí first time. So gbogbo tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá sí store mi. Ó wà available ní ibi báyìí. Bí ó ṣe kò gbà, ẹ̀yin tẹ́ bá sí ní Canada, any country tẹ́ bá wà, máa bá yín send ọjà síbẹ̀. Bójá aṣọ ni, anything tẹ́ bá ti fẹ́, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Mi ò dẹ́ bá wọn dáṣà kò gbà kò gbà. Tẹ́ bá fẹ́ ra ready to wear, is available. Tẹ́ bá fẹ́ ra etí wọn ò tí ì ràn, ó wà available. Tẹ́ bá fẹ́ ra àwọn lace, ó wà. Ẹ̀yin tẹ́ bá ní white party tẹ́ fẹ́ lọ, white lace wà, pure white lace. Àwọn lace mi dẹ̀ ta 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 ta. Mo ní àwọn lace grade by grade làwọn lace tí mo ní. Mo láwọn búbù, mo ní gbogbo ẹ̀ ṣá, ó wà Lady K African Store. Oògùn diabetes, ẹ má bínú ẹ̀yin tẹ́ tí ń pè fún diabetes látànà. Oògùn diabetes ti tán, ó ti tán. Mo ṣe máa ń pariwo pé tó bá ti dẹ̀ tètè rà, tó bá ti bó ṣe tó ń sinmi tí lè sọ pé bàbá yìí ló máa dé. Actually, mo expect àwọn ọjà àmọ́jọ́ tó máa dé, Ọlọ́run ṣàánú, but mi sure bóyá ó wà ń bẹ̀. Àfi tí báyìí ṣe lọ ṣe ìwádìí pé ṣé àwọn oògùn diabetes yẹn wà nù àwọn ẹrù mi tó ń bọ̀ nìkan ló kù. So oògùn diabetes ti tán. Gbogbo ẹ̀yin tẹ́ ti pè mí lánàá, mummy kan tẹ́ fẹ́ lè máa sunkún pé ha, èèyàn ló fáwọn nọ́mbà kí ni yẹn ń bá wọn pò gọ̀ ọ́ tiẹ̀ tún ní ṣé mo ní tíntìní. Èmi ò ní diabetes, mi ní tíntìní tí mo lè fún yín kẹtẹ lọ́ máa lò ná. Mo máa sọ fún èèyàn pé oògùn diabetes yẹn ṣiṣẹ́ gan. Ṣẹ́rí tó dé this time around, mo fọlọ́ tó dá mi ṣẹlẹ́rìí, àwọn èèyàn tó ń fún ní nọ́mbà, àwọn ló ra jù, kì í ṣe àwọn tó gbọ́ polówó látẹnu mi. Tẹ́lẹ̀ bá máa pè báyìí, ẹ jọ̀wọ́ fún mi ní nọ́mbà ni. Ẹlòmíì gba àwọn fans mi tí wọ́n fi bẹ́ẹ̀ wo program, wọn mọ̀ pé mò ń tà nǹkan báyìí. Àwọn èèyàn lẹ́sẹ̀ sọ fún wọn pé Lady K tó gun diabetes, ó dẹ̀ ṣiṣẹ́ lọ́ní ẹ́ lọ́bẹ̀rẹ̀ sí ní pé mi àwọn lọ́ọ̀rà tán bó ṣe pọ̀ tó. So ẹ̀yin tó bá fẹ́ ra oògùn diabetes yẹn, tí bá ti ṣèwádìí, tó bá lò ti wà lọ́nà, ẹ máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Tó bá dẹ̀ ti sí lọ́nà náà, máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Tó bá dẹ̀ dé náà, máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ má bínú, ó dùn mí gan, because àìsàn diabetes yìí, ó ṣe àìsàn tó dáa, àìsàn burúkú ni. Pẹ̀lú báwọn èèyàn tẹ̀ ṣe máa ń complain nípa ẹ̀yẹn, tó máa ń jẹ́ kí n feel fáwọn èèyàn tóògùn yẹn dẹ̀ ń ṣiṣẹ́. Èèyàn tó bá ti pẹ́ gan lára wọn, two pack ló máa lò. Èèyàn tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, one pack. Ṣe rí oògùn diabetes yẹn review, àní àwọn tó ra tọ́sẹ̀, àwọn tí kì í ṣẹnu mi lọ ti gbọ́ polówó, tó jẹ́ pé àwọn tó lò ó ni wọ́n fún wọn ní nọ́mbà wípé ẹ pé Lady K, ọwọ́ ẹ̀ ni mo ti ra oògùn yẹn, ó ṣiṣẹ́ dáadáa dáadáa. Àwọn èèyàn máa tún rà, wọ́n á tún rà fáwọn èèyàn. Ó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́. Ẹ̀yẹ farabalẹ̀, ẹ lò ó lójoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́, bó ṣe ní kẹ́ máa lò ó, ẹ máa ríṣẹ́. Ó wà òkè gan. Tó bá jẹ́ ti manpower náà lẹ fẹ́, ti manpower wà available báyìí, kí yẹn náà tún tó tán. Ẹ mọ̀ pípa tí manpower náà tán last time, ó fẹ́ tó bóyá 2 months ká tún tó gbòdé, because àgúnmu ni.
Kó tó sa, kó tó gbẹ, kó tó ṣe ẹ̀dẹ̀mọ́ pásìkò òjò, wọn kì í rí àwọn egbògi yẹn wà lásìkò, àbí kó má develop ṣá. Wọ́n ṣàlọ́mọ bọ́ ṣe ń ṣe bọ̀ tó máa ń complain pé àwọn period kan wà, wọn kì í rí àwọn egbògi yẹn wà, ọ̀ kó jẹ́ pé wọn germinate dáadáa. Tí ó bá dẹ̀ gbó, kò lè ṣiṣẹ́ àgbo tó bá fẹ́ lò fún. So gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. So ẹ̀yin tẹ́ bá nídìí ògùn manpower, ó confirm gidi, ó wà available, ẹ pè mí. Oògùn jẹ̀díjẹ̀dí ó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jẹ́kọ́mọ̀, jẹ́kọ́mọ̀ wà. Alọ́mọ bitter ó wà ní Lady K African Store. Obì, orógbó, atare, oyin, àdí, àdí original àti oyin gidi ó wà níbí. Tó bá dẹ̀ jẹ́ àwọn spiritual something náà lẹ bá fẹ́, àwọn ṣe arọ́bì tó mú yes, ọṣẹ àgbélépọ̀ta, back to sender, àwọn nǹkan ìṣẹ́gun, nǹkan àánú, ojú rere lọ́lọ́kan òjọ̀kan, ó kún bíbà yìí. Ẹ̀yin tẹ́ bá ti ní ìdí ẹ̀, ẹ máa bọ̀ wá, is available. Mo ní àwọn spiritual iṣẹ́ tó confirm gidi. Any kind of battle tẹ́ bá ń face, ìbá jẹ́ pé ṣe lẹ ní case kan tẹ́ ń wá ẹ̀yọ́nú tẹ́ máa lò tó máa fi dẹ ẹjọ́ yẹn nù, nǹkan tẹ́ lè lò ó wà available. Àdúrà ló ń gba agbára kan. Kò sí òǹkan náà láyè tí kò ní key point àdúrà àti tiẹ̀ tó dẹ̀ máa ṣiṣẹ́ fún. And ilé ayé gẹ̀dẹ̀ ni kò ṣeé dúró wò. Èèyàn gbọ́dọ̀ máa dira, èèyàn gbọ́dọ̀ máa dira, ẹ èèyàn gbọ́dọ̀ máa dira. Ẹgbọ́n tí mo sọ ńgbà tí mo bẹ̀rẹ̀ program yìí lẹ́ẹ̀kan, èmi tí mo máa ń ṣe kí tí mi mọ̀ pé mi gan apàgọ́, wọ́n ti fún mi láàdì táì, ohun mi lọ tán díẹ̀ lókù tí ó máa ṣọpẹ́ lọpẹ́ àdúrà mi ì lè síbi tí mo jòkó sí. Wọ́n tiẹ̀ máa ń kó bèmí gbàsìgbò left right ni, so mi ò lè sọ pé yọ̀ báyìí ṣe mí. Wàláì, mi ò lè sọ pé lágbájá báyìí ṣe mí, because gbàsìgbò tèmi pọ̀. Èmi tí mo ti ta sẹ́lẹ̀, ta sẹ́lẹ̀, ta sẹ́lẹ̀, ta sẹ́lẹ̀, ta sẹ́lẹ̀, kò dẹ̀ sọ ogun lé ìyàwó ní ti bàbá wa ní tọ̀rẹ́ wa ní tara àdúgbò, ogun abínú ẹni, ogun onílara. Àwọn kan wà ọkàn máa lára ẹ, o ò ṣẹ̀wọ́n o, ìwọ àti wọn jọ ní kíní o, wọ́n á dẹ̀ máa fi ọkọ̀ ṣépè fún ẹ, wọ́n á dẹ̀ máa fi ọkàn gbé ogun tiẹ̀, wọ́n á dẹ̀ máa fi ọkàn ro ibi síyàn. Kí ni á dẹ̀ máa ṣẹlẹ̀? Kọ́lọ́ má jẹ́ àríjà ayé. Ṣẹlẹ̀ àwọn kan wà nínú ayé yìí, àkàndá ni wọ́n, àwọn kò mọ̀ pákàndá làwọn. Wọn ò gbọ́dọ̀ wo nǹkan síyàn, ó máa ṣẹ. Wọn ò gbọ́dọ̀ ṣépè fún yàn, ó máa ṣẹ. Àwọn kò dẹ̀ nímọ̀, àwọn kọ̀ rò pé àwọn kọ̀ ro títa wọn, àwọn kọ̀ ṣépè tàwọn ni, èpè yẹn dẹ̀ ti ṣẹ. Mélòó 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 mélòó. So that is why tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ máa protect ara ẹ̀, èèyàn gbọ́dọ̀ máa tọ́jú ara ẹ̀. Bible gan sọ, ó ní búburú ní gbogbo ọjọ́. Àwa táwa nínú ayé, èèyàn búburú ni wá, èèyàn búburú òun ni wá. Bible ní ká máa fàdúrà ra ìgbà padà ní gbogbo ìgbà. Sọ àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, àníṣe lásán. Sọ èyí tẹ́ bá nídìí àwọn nǹkan èlò àdúrà lóríṣiríṣi, ẹ bá jẹ́ fún iṣẹ́ ọkọ, anything. Ògùn ọmọ nìkan ni mi ò ní o, kí n tètè lá o. Ẹni bá fẹ́ ṣe ògùn ọmọ, kó lọ ṣe ẹ̀sìn ọjọ́ àánú ọjọ́ mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́ta léraléra, kó ra èso lọ́fíńdà àti omi, kó lọ ṣọ́ọ̀ṣì, kó lọ ṣe ẹ̀sìn ọjọ́ àánú. Ara àánú gbà, ara ọmọ bí. Ọba tó gbọ́ ti Anna ní Ṣílò, á gbọ́ tiẹ̀ náà àfọlọ́. Ẹnìkan ní mi lóògùn ẹ̀ lọ́wọ́ o, mi ì dẹ̀ lóògùn má kú. Ọlọ́run nìkan ló ní oògùn má kú lọ́wọ́. Bí ọkọ̀ bá sọ fún yín pé eléyìí máa yẹjọ́ ikú ẹ padà lógi gbọ́, Ọlọ́run nìkan ló lè yẹ ọjọ́ ikú, èèyàn ò lè yẹ. The only thing we can only do is just to pray to God, ṣe ìràpadà. Tí ó bá wọ Ọlọ́run nínú àánú ẹ̀, á ṣe ìràpadà yẹn ní ìtẹ́wọ́gbà, kò ní kú lásìkò yẹn, abẹ́sùn síwájú. Tó bá dẹ̀ tún bàbá God nínú àánú ẹ̀, á jẹ́ kó yẹ kó ti létí jù. Yes, mo rántí gbà tó pè mí fún case èèyàn kan, bóyá màmá yẹn gbà tẹ̀ máa wò nígbà tó sọ fún mi láìfún mo ti ń sọ yìí. Mo ní, "Mummy, ẹ jẹ́ pé pèsè." Nígbà tí mo máa rí ohun tí mo rí, mo ní, "Mummy, ẹ kàn jẹ́ ká ṣe ìràpadà tọ́lọ́run bá gbà." Mo sọ fún wọn nìyẹn, èmi ò parọ́, owó mi ni mo fi ṣe ìràpadà yẹn. Mo ní, "Ẹ kàn jẹ́ ká ṣe tí Ọlọ́run bá gbà." Ìdẹ́ṣẹ̀ nǹkan tí mo lè ṣe ní Canada bí mo ní láti pe Nàìjíríà, mo send owó sí wọn, orúkọ ẹni, everything lẹ́sẹ̀ bá mi ṣe ìràpadà tí Ọlọ́run bá gbà. Ìgbìyànjú ni. Nígbà tá a lè ṣe tán, màmá yẹn pé mi, "Lady K, ẹ ṣé, mo dúpẹ́." Ọmọ mi, ọmọ bá mi rajà, wọ́n dẹ̀ mọ̀ pé tí bá ti sọ pé báyìí bẹ́ẹ̀ ni. Ah, Lady K, báwo ni? Mo ní, "Mummy, ẹ kàn jẹ́ ká kàn ṣáà máa gbàdúrà ṣá pé kọ́ lọ́kàn ṣe ní tẹ́wọ́gbà." Ìjọ kẹta lọ́pọ̀ mi pẹ́ ni yẹn jáde láyé. Ìjọ kẹta lọ́lẹ̀ ni yẹn ti jáde láyé. Mo sọ fún yín torí ẹ̀mí ìṣe gbowó lọ́wọ́ yín. Wọ́n náà pé ah, lẹ́yìn tó gbowó mi tán, owó tèmi mo fi ṣe, because mi ò ní belief wípé ẹni yẹn ò ní lọ. A kò gbìyànjú ni, ìgbìyànjú ni gbogbo nǹkan láyè. When it comes to ìràpadà, ìgbìyànjú ni. Mo ní so, ah, Lady K, jẹ́ send owó. Mo ní, "No, no, no, ẹ má send owó, ẹ ṣáà jẹ́ kémi ṣe. Tọ́lọ́ bá ti wá gbà á, ẹ̀hẹ́n, tó dẹ̀mí ẹni yẹn padà, màá wá sọ fún yín pé iye báyìí ni mo fi ṣe, ẹ fún mi lówó mi padà." Ọ̀sìgbà táwọn àpè mẹ́lẹ̀ ni yẹn ti lọ. Mo ní èmi náà ti sọ fún yín, wọn fi ṣe bínú, wọn ló sọ bẹ́ẹ̀, ó ṣe ọkọ mi. So bí ilé ayé ṣe rí nìyẹn. Àwọn nǹkan tèmi ò ní lọ́wọ́ yẹn, but àwọn nǹkan tó kù tá lè fi bá Ọlọ́run sọ̀rọ̀, solution sáwọn àlàkọjá ìṣòro tọ́lọ́run dẹ̀ máa gbọ́, is available.
That is why a lot of my clients máa sọ fún wọn, tó bá pè mí fún case, máa ẹ jẹ́ n pray sí. Yes, mo ṣe máa sọ nìyẹn, ẹ jẹ́ n pray sí mi ní títorí pé mo fẹ́ ta ọṣẹ fún yín, kẹ́ fún mi lówó kí n lè rówó ṣọ́ọ̀bù mi san, kí wá sáré sọ pé ẹ má worry, à ó yẹ send iye báyìí. Case kan wà, màá nà tán, màá sọ òtítọ́ fún wọn, màá sọ òtítọ́. Ṣáláwọ̀ tẹ́gbẹ́ báyìí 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 ni tí bá gbowó lọ́wọ́ yín o, nǹkan fún yín ṣe fàájì ni o, bóyá mo fẹ́ sanwó íńtánẹ́ẹ̀tì. Bó ṣe jẹ́ nìyẹn. Sọ Ọlọ́run ní fi gbogbo wa sílẹ̀, aráàánú gbà, ìjì ayé ò ní já wa, ogun ayé ò ní borí wa, àdẹ̀ ní bá wọn kó sọ́wọ́. Prayer is the key. God bless you. Adá fún yín. Àdúrà ní agbádùúrà ní tọ́lọ́run bá gbà fine, bí ò bá gbà, kò sí téèyàn lè ṣe sí, kò sí. Ṣùgbọ́n àwọn àdúrà kan wà, kò sí ní ìwẹ́ bá ṣe gbà, Ọlọ́run máa ṣe nítẹ̀wọ́gbà, kò ní reject ẹ̀. Kò kí ń kọ àdúrà, ó kàn máa ní comma, comma yẹn máa ní ìdí. Bóyá ó ti pẹ́ jù, àsìkò tó yẹ kó gbàdúrà yẹn wò gbà, òun ló máa fi ní à ó dẹ̀ gbàdúrà alásìkò ní tó wà gbà lásìkò máa irú ẹni yẹn kálọ́ ètè sọ fún mi ní ẹni yẹn ti wọ kọ́mọ èèyàn tó ti ń lo oxygen tó ó possible kí ẹ tó ti wà ní ẹ kọjá gbìyànjú o kò bá náà ò ní fi gbogbo wa sílẹ̀. Ẹ jẹ́ àmọ́ gbàdúrà, ẹ má gbójúlé wòlíì, ẹ má gbójúlé wòlíì. Ah, ìyá Sẹ̀lẹ̀ nìyẹn. Ìyá Sẹ̀lẹ̀ máa sọ fún ẹ pé wá, ìwọ fúnra rẹ wòlíì, ìwọ fúnra rẹ pásítọ̀, ìwọ tó ń là làkọjá, ó ní ìbẹ̀rù Ọlọ́run ju pásítọ̀ mi lọ. Pásítọ̀ mi ó ti rí rẹ̀ ní ìrí ẹni ìpè, ó kàn ṣe bó ṣe òun ni òun lè máa fi wọn tán máa dóyàwó du ọmọ ọlọ́mọ ṣoríṣiríṣi. Pásítọ̀ mi àmàmọ́ tí ó ti nítorí pé kí ni ó ti rí rẹ̀ ní ìrí wípé à ìránṣẹ́ Ọlọ́run lòun jàre. Ṣùgbọ́n ìwọ tó kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, wàá ní ìbẹ̀rù Ọlọ́run ní àwọn ìkóríta kan, wàá ní ìbẹ̀rù Ọlọ́run. Ìyá Sẹ̀lẹ̀ máa sọ fún ẹ pé ìwọ fúnra rẹ wòlíì ni ẹ, ìwọ tó wá ní ìbẹ̀rù Ọlọ́run, kí ló tí wọ́n fúnra rẹ ò lè gbàdúrà sọ́lọ́run ẹ kó wá wò bóyá kò ní gbọ́? Ó máa gbọ́. Pásítọ̀ tó ń ṣe ṣìnà, àìmọye lómi pásítọ̀ máa ṣiṣẹ́ fún wọn, kò ní ṣiṣẹ́. Ẹ̀yin dẹ̀ ti gbẹ́mìí lé pásítọ̀ yẹn. Pásítọ̀ àti ẹ̀tún gbowó lọ́wọ́ ẹlòmíì gan, nǹkan burúkú mi ló máa gbélé lọ́wọ́. Tó bá ti rí wípé lè gọ̀, àyà sọ di Mario, àyà máa gbowó lọ́wọ́ ẹ̀, á sọ di Mario náà, máa gbowó ẹ̀ jẹ. Ṣebí wọn ló wá wòlíì kiri, wòlíì tó dẹ̀ ṣe, ah daddy, ah mummy, ẹ kíní kan kíní kan, kò ní iná kankan nínú, ó fúyẹ́ ju kí ló dálẹ̀ lọ, látara wípé ó ti rí rẹ̀ tó pé à ṣèbọ́lá ọlọ́pẹ́ mi, mo ti ń ṣiṣẹ́ fún un, ṣèbọ́lá ló ní ṣiṣẹ́ fún òun. Ó ti jayékáyé, ó ti tọwọ́ bọ̀bọ̀ kú bọ̀, ó ti jẹjẹkú jẹ, ó ti rìn lọ́nà tí ò yẹ kó rìn, kó ṣe ẹni mímọ́ mọ́. Ìwọ gan mọ̀ jùlọ. Sọ ẹ jẹ́ ká máa fi ẹnu wa gbàdúrà. Gbogbo kan náà kan léèyàn máa wá pásítọ̀, wá wòlíì kiri. Ẹ jẹ́ ká máa fi ẹnu wa ká máa fi gbàdúrà, àwẹ̀ àtàdúrà, àwẹ̀ àtàdúrà nínú ilé. Àwọn ẹlòmíì wà tó bá pè mí, máa sọ fún wọn ni pé máa send àwọn sáàmù sí ẹ, lọ gbàwẹ̀ àtàdúrà láì gba ₦1 lọ́wọ́ wọn. Ọ̀dẹ̀ máa ń padà wá fún mi ní testimony pé Lady K, gbà tí mo ṣe báyìí, alábàbà mo láti ṣó tán. Ṣé pé nǹkan tẹ̀ wá lọ ṣòkòtò wà lápò ṣòkòtò yín, kí wáyé ìṣàmà sọ fún yín pé yẹ lọ send $200 kí n bá yín send iṣẹ́. Mo lè gbé ránṣẹ́ gan fún yín kó má ṣiṣẹ́, but ẹ̀yin fún ara yín, ẹ fẹnu yín, ẹ pray, ẹ ṣe àdúrà yẹn jẹ́ tẹ́wọ́ gbà. Ẹ má wáyọ̀ kiri. Ẹ Lady K, ẹ ṣé, mo dúpẹ́ o. Kí wá tún ní next year, ẹ next step yẹn láì ṣe máa gbégbèsè lé lórí ọ̀nà tọ́lọ́ bá tún wá ní ká tọ̀ tí gbogbo àwa fi ṣe kíni tá a fi jọra wọn. Á dẹ̀ tọ̀, Ọlọ́run dẹ̀ máa gbọ́. Ọlọ́run fẹ́ wa, àwa la jìnnà sọ́lọ́run. Kò fi wá sílẹ̀ fún ìṣẹ́jú kan báyìí, fún ìṣẹ́jú kan tó bá fi wálẹ̀ ní àní lè rìn, àní mí, àní gba afẹ́fẹ́ sára kó wà òkè lára wa. Kò fi wá sílẹ̀, àwa la jìnnà sọ́lọ́run. Sọ Ọlọ́run dẹ̀ ní kọ̀ wá sílẹ̀. Sọ ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ẹ jẹ́ àmọ́ gbàdúrà. Ṣẹ́rí tí èèyàn bá ń gbàdúrà, láti pàṣẹ àdúrà, wàá máa rí ìtọ́ni. O ò ní kó sọ́wọ́, o ò ní fọwọ́ ara ẹ ṣera ẹ̀, o ò ní fọwọ́ ara ẹ wa kò tó kú ẹ bí àáfàá súnà. Àáfàá súnà kàn wá sí social media, ó kàn wá pariwo òun lọ́lọ́run, òun lọ́lọ́run. Tó bá lọ́lọ́run ni wàá ní làákàyè tó múnádóko. Tó bá ní Ọlọ́run, wàá ní làákàyè tó múnádóko. Àwọn tó fẹ́ fọlọ́pàá gbé ẹ̀ wá tiẹ̀ ṣe kọ́kọ́ wàrà tó fẹ́ dáná ọ̀hún, kí wọ́n fún ara ẹ kó ṣe kí ni, kó tètè fi ìmọ̀ àti ọgbọ́n kó fi gbé, kó tọ̀ àwọn ẹni bí ẹni lọ́pẹ́ ẹjọ́ àwọn lágbájá báyìí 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 tí mi ẹ bá mi bẹ̀ kò tán bẹ́ẹ̀. Àwọn èèyàn náà tún wá tọ̀ àwọn tó tún wá ṣe kí ni, tó tún nífọ̀, tó tún lè kọ́nà wá tún wá tọ̀ wọ́n lọ. From there wá wá padà rí wípé ah, Ọlọ́run máa yọ ẹ̀kẹ́. Bó bá ṣe máa padà sọ yẹn pé Ọlọ́run máa yọ ẹ̀kẹ́ tó ti lọ kó bára ẹ̀. So kì í ṣàwọn ẹni yìí. Sunday school àwọn àbí àní mo fẹ́ padà sí àwọn program mi tí mo máa ń ṣe. Mi ò fẹ́ máa rojọ́, máa jà, máa jà, máa jà, máa jà. Mi ì fẹ́ máa jà mọ́. Ẹ àwọn èèyàn dẹ̀ la a lot kọjá, but tí bá ti torí bí àwọn èèyàn ṣe ní problem tí wọ́n fi ọwọ́ lágbá wọn lójú ìlú Nàìjíríà yẹn, tí bá fi wá ń ṣe program, ah, àbí kí Elédùmarè ṣàánú mi, because bó bá ṣe jó mi ni mo ṣe máa ṣe program yẹn. Ìtara ni máa fi ṣe, mo dẹ̀ máa bà nǹkan jẹ́. Èmi ò ń parọ́, máa sòótọ́, máa bà nǹkan jẹ́.
Àwọn kan wà Nàìjíríà yẹn, wà láìtàláì, àti inú àti táwọn lè ṣàdúrà fún mi, tèmi gan mọ̀. Ṣé mo parọ́? Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, tí bá parọ́, ẹ bá ń kọ sí comment section. Ẹ̀yẹ́ sọ pé àwọn kan mọ̀ wà Nàìjíríà, ẹ̀yẹ́ sọ pé ẹ̀mọ̀ pé àwọn kan wà bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n lè dáríjì Lady K láíláí, ní ohun tí Lady K ti fojú wọn rí lórí social media. Ẹ ṣé mo parọ́? Ẹ rẹ́rìn. Ó dà, mo ti gbọ́. Èmi ò máa ń tọ́ra mi o. Bí mo ṣe wà yìí, mo mọ àwọn tí wọ́n lè dáríjì mí Nàìjíríà. Mo dẹ̀ mọ àwọn tó yẹ pé wèrè la máa fi pọ́ọ̀tì wèrè. Irú Ọọ̀ni of Ifẹ̀ yẹn kò lè dáríjì mí láíláí. Ohun tí mo fojú Ọọ̀ni of Ifẹ̀ àti bàbá ẹ̀ rí, bàbá yẹn ò lè forgive mi tí Jésù bá fi dé. Ká gbọ́ Odùduwà nation tí Ọ̀nìrìṣà, àrólé Oòduà, olórí aládé, tá bá gbọ́ pé Lady K bọ̀, ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tó fẹ́ sọ. Tí bá parí ẹ̀sọ́ náà, èmi ò ń dá, èmi ò ń tọ́ra tèmi. Hello, hello, hello. Ìwọ̀n bẹ́ẹ̀ náà tí máa fi ṣiṣẹ́, tí máa fi pariwo ẹ̀lú ẹ̀lò, mò ń tàn. Bí mo ṣe wà yìí, mo mọ àwọn kan lóye pé yes, tá a bá gba Odùduwà nation, èmi gò tiẹ̀ ní bẹ́lọ̀ kí n kọjá níwájú gímú wọn báyìí. Wàhálà mi ní bẹ́lọ̀ wọn ẹ̀ tọ́kílẹ̀sì pé tá a bá gba Odùduwà nation gan, tí a bá ṣì rìn mí wọn Nàìjíríà, tí mo bá lọ Nàìjíríà, máa dé Palace Ifẹ̀. Lílọ tí mo dẹ̀ ń lọ yẹn, mo lọ fi wèrè pọ́ọ̀tì wèrè nílé bá bọ́bọ́ kí bọ́bọ́ lẹ́rù mo fẹ́ fi ṣe. Màá wọlé kanlẹ̀. Ọ̀jájá ni mo ṣẹ̀ bí iṣẹ́ àga Yorùbá. Ẹni ìtàn ni mo ṣẹ̀, abẹ́ni ìtàn kọ́ ni mo ṣẹ̀? Ẹni ìtàn ni mo ṣẹ̀ náà. Mi ìṣàpèrè àwọn baba ńlá mi. So tí bá lọ sí Nàìjà o, pé mo lọ lè fẹ́ o, mo lọ fi wèrè pọ́ọ̀tì wèrè ni o. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù ni mo fi ṣe o, mo fẹ́ fi wọlé. Bọ̀tọ́ bá ní kẹ́ni ìtàn sọ̀rọ̀, kò lè dáríjì Kẹ́mi tí Jésù ò fi dé, kò lè forgive Kẹ́mi. So Kẹ́mi náà dẹ̀ mọ̀ wípé Ọ̀jájá ò lè gba tòun tí Jésù ò fi dé. Yàtọ̀ sọ́jàjá, mo tún mọ àwọn kan Nàìjíríà tó yẹ pé tí Jésù máa fi dé, wọn ò lè forgive mi. Èmi náà dẹ̀ wá forgiveness wọn, torí tó bá ẹ káàbọ̀ sórí ètò, torí tó bá ṣe dáadáa ni àníjọ débi tá a ti jọ dé, àníjọ bára wa lórí social media. Wọn ò ṣe dáadáa ni mo fi call wọn out. Àbí ẹgbọ́n pọ́ba kan ṣe tó dáa, ìyà òjò àwọn aráàlú ẹ̀, mo pè síta rí. I respect ọba gan, but èyí tó bá ti ṣe, tó bá ṣe kíní tí à ń jẹ́ àwọn aráàlú ẹ̀, máa call her out. Òun mo ṣọra mẹ́lẹ̀ fún program ọba tibẹ̀ yẹn, but nísìsiyìí èèyàn sọ pé ní interest nínú case yẹn, I will bring it back. Ẹ dẹ̀ mọ̀ pé tí n bá fi lè gbé program yẹn wá, màá ranjú, màá béèbù, màá ṣe pé ìtara gbogbo àwọn tí yà jẹ yẹn ni màá fi ṣe program yẹn. Èmi ò ń ṣe program pé kí wá wá sórí social media, kí wá máa romance ọba kan, àbí romance bàbá olówó kan, àbí romance president kan, sódà tó bá rí mi lọ́la, àá lè jọ fẹ̀yìn síra wa, ká má pàdé mọ́ tí Jésù máa fi dé. Bíbélì mi gan jẹ́ kó yé mi, ó ní ìbárí ayé ìṣọ̀tá Ọlọ́run ni. Ó better kémi àti yín má rẹ̀ nínú ayé yìí, kí n lè jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run mi. Ohun tá àdẹ̀ lè jọ fi rán ni wípé màá sọ òtítọ́. Tí n bá pa irọ́, òun lèmi àtàwọn olówó Nàìjíríà lè fi gírì, because irọ́ òun làwọn fi ń ṣe ayọ̀yọ̀. Èmi ò dẹ̀ lè parọ́, mi ò lè romance nǹkan burúkú. Tó bá dọ̀lẹ́, má fún mi lóye. Tó bá dọ̀là, tẹ́ bá ń ṣe àwọn èèyàn gidi, àwọn ọmọ dáadáa, ẹ má kà mí mọ́ wọn. Kò sí ohun tó fi ń ṣèyàn, wọn fi gbowó báǹkì, kò fi kún ọjọ́ orí mi, kò dẹ̀ yọkùn bẹ́ẹ̀, kò dẹ̀ ní má débi tí màá dé. Ẹgbọ́n àbẹ́ gbọ́ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá ra ohun tí mò ń ta Sunday, àbọ̀ wá ṣe wòtòwòtò àbí kí bá wà. Ẹ̀yin tẹ́ bá wà for the first time, ẹ follow page wa. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi wò ètò ti tèmi. Lágbára Ọlọ́run, àmọ́ fayọ̀ pàdé. Ẹ jọ ẹ̀já kọ́gbọ́n, ẹ fọwọ́ Lady K náà kọ́gbọ́n o. Kò dá kéèyàn máa búyàn o, nítorí ẹ̀mi ò ṣe ń búyàn o. Kò dá kéèyàn máa báyàn jà o, torí ẹ̀mi ò ṣe ń jà o. Àbí mo jà? Ṣé mo búyàn? Ṣé mo jẹ́ tó máa ń búyàn? Mi ò ń búyàn, mi ò mọ èèyàn bú, mi ò mọ̀jà jà. Òtítọ́ ni mo máa ń sọ. So ẹ kẹ́kọ̀ọ́ béèyàn ṣe ń sọ òtítọ́ látara ti tèmi náà. Bàbá ṣe ń kẹ́kọ̀ọ́ látara àáfàá súnà, ẹ máa kẹ́kọ̀ọ́ lára. Mi ò rí comment. Ṣé mi ò, am I not communicating? Ẹ jẹ́ a máa lọ. Ó wù mí kí n ṣẹ̀fẹ̀ online, but mo ní so many things tí mo fẹ́ ṣe. Mo ṣe lọ post office. Ẹ ṣe jàre. Mo ṣe lọ post office lálẹ́, mo ṣe lọ sẹ́ńdọ̀ ọjà. Sẹ́wọ́n patronize wa. Gbogbo lówó, gbogbo lówó store. Ẹ wá rẹ já, ẹ wá rẹ ẹran, ẹran màálù, ẹran ògúnfe aláwọ̀ wà, turkey wà, chicken wà, kátọ̀kátọ̀ náà wà. Tẹ́ bá fẹ́ ra pálípálí is available. Pálí turkey, pálí chicken, gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Rice, gàrí, ẹ̀wà, èlùbọ́, Iṣu, Indomie kátàkátà, gbogbo ẹ̀, gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́, come to Lady K African Store. Aṣọ tó ti rán, aṣọ tí wọ́n ti rán, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Frontal tẹ́ máa fi wé gèlè, tẹ́ máa fi dé fìlà, ó wà ní Lady K African Store. Wig, gbogbo ẹ̀, jewelry, ó wà bí. Ojú òní tí mi ní wáyé tì. Ẹ ṣé gan o. Ire mi lè wá sí program lọ́la, mo dẹ̀ lè wá láàárọ̀ kí tó bẹ̀rẹ̀ ohun tí mo fẹ́ ṣe. Mo lè jí wá láàárọ̀ tí n bá ní important program tí mo bá fẹ́ ṣe. Amen, amen. Tí n bá ní important program tí mo bá fẹ́ wá ganu sí. Mo sáré wò kankan ní pé àbí kí wá ganu sọ̀rọ̀ àwọn ọba yẹn lọ́la ni kí tó tẹ́ tó máa ṣe ohun tó dé. Anyway, ẹ ṣàtọ̀ notification bell yín sílẹ̀. Bó bá ṣe já, máa fayọ̀ pàdé. Ẹ ṣé gan, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi rajà mi, ojú òní tì yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún fún mi ní customer, ẹ jọ mí lójú. Ẹ wo bí mo ti hùwà, ẹ wo bí mo ti ṣe, ẹ ṣáà ń tọ́jú mi lójoojúmọ́. Ẹ bá mi rajà mi, ojú òní tì mí níwá yín ti. Bye for now. Ẹ̀yin títí.